Ah, ìtakùn lónìí na full house. Èèyàn kan ní na full house. Yes, na full house, na full house. Let me start from the troublesome angle. The most troublesome angle. Ọlọ́run ẹ wọn ò wọṣọ kan náà lónìí. Ó dàbí pé òní ọ̀dà.
Chocolate lọ́dọ̀ yín.
Òní ọ̀dà.
Design èmi náà chocolate lélẹ̀ ṣe pé méjèèjì jọ lọ. Jọ lọ.
Wọ́n ní àwa tí a jẹ́ akọni jẹ́ mẹ́ta. Wọ́n ní àwọn akọni mẹ́ta wọ́n wà lórí ètò lónìí.
A jẹ́ mẹ́ta. Mú three, one, two, three, 300 billion.
Ah.
Nìyẹn bá a ṣe lè sínú.
Ẹ honourable speaker, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
100 billion, Ó lè jẹ́ 300.
Honourable speaker, I hope we are not going there today.
Ẹ tí ì dá sí.
Let me say this. Sometimes the tide and the wave, and depends on the direction of the wind.
The pendulum.
Ó máa ń determine where the pendulum swings.
Ọlọ́run gbọ́.
Ó máa ń determine where the ship, the kind of ship, the captain máa darí ship yẹn. Because you cannot face the tide, you cannot face the storm.
Èèyàn ọmọ.
Ó máa determine ibi tí ẹ máa gbà. Ṣe to understand? So I will not say we are not going to touch anything this morning, but I will say let's just go on. Ibi tí ẹ̀mí bá ti ń darí,
It's the storm synonymous to tempest.
èèyàn lè darí ẹ̀mí.
Ẹ̀mí ni ó darí wa.
Ẹ̀mí ló darí wa.
Tá a gbà kẹ́mi ó darí wa lónìí.
Ẹ̀mí ló ní ìjọ.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi o, Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi o, Olùgbàlà gbé mi wọ̀.
Treble pẹ́pẹ́pẹ́ lọ lò. Treble yẹn ò mú nǹkan kan.
O ti ah, pásítọ̀, ẹ ṣe gan, ẹ ṣe gan.
Ẹ̀mí ni, ẹ̀mí ni.
Ẹ ṣe tẹ̀ fààyè gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí yẹn gan yẹ ká ní ẹ̀rú báyìí rẹ o.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá dẹ́ ẹ̀mí wò tàbí tó takò ẹ̀mí,
Ẹ̀mí náà takò.
Ó ti jẹ̀bi.
Fortunately, ẹ̀mí mímọ́ ni.
Níbi tí ènìyàn mẹ́rin bá wà, bí ènìyàn mẹ́ta tó bá jẹ́ lẹ́nu èèyàn méjì tàbí mẹ́ta.
Tó bá lè fi ọwọ́ Alẹ́mọ̀rẹ́ Tàbí gan ni.
Alẹ́mọ̀rẹ́.
Ó ṣe rí gan nù.
Àṣà ẹ̀mí mímọ́ la sọ, kì í ṣe ẹ̀mí òkùnkùn.
Mímọ́.
Ẹ̀mí mímọ́ jẹ́, let me give you the analysis and the attributes of ẹ̀mí Ọlọ́run.
Of ẹ̀mí mímọ́.
It's a kì í bá nínú àbòsí. It is true, wọ́n ní òtítọ́ ni ẹ̀mí ẹ̀. It is holy. It is righteous. Ṣé ń gbọ́? He calls a spade a spade.
Yes, kò ní fi nǹkan kan kún.
It has no acrimony.
No, at all.
It's fair.
It's fair and just.
Fairness and just.
And just. Transparency yẹn gangan ló distinguish Ọlọ́run from anything. Kì í sí ìṣojú ṣáájú. He is no respecter of any man.
Is God transparent?
God is very transparent.
How?
God.
No.
You see, tí Ọlọ́run bá ṣe nǹkan, á ṣe nítorí pé òjò tó rọ̀ sí ewúro ló rọ̀ sí rèké. Kò sí dá ilé ẹnìkan sí tẹ́gùn ò ní fẹ́ débẹ̀.
Wow. Equality nìyẹn.
No equality ni. At the same time, Ọlọ́run tún máa ń ṣe kíní kìtà pé ní equity. Tó bá mọ̀ pé lágbájá yìí ṣẹ́gbọ́n ó nídìí nǹkan báyìí, yóò wò, yóò ṣe láàánú.
Equity ni.
Ó ní má ṣe fẹ́ lomi o, ó lóun ó ṣàánú fẹ́ tó ń ṣàánú fún.
Fẹ́ni tí
So you cannot, God is not a man that would lie, nor the son of man that will regret. So that is God for you. And God will not fear anyone. Òun ló sọ fún wọn kán sọ Nebukadnessari kán sọ dẹranko.
Bẹ́ẹ̀, nítorí tó ṣe.
Nítorí tó ṣe. Òun ló sọ fún ẹbọ Hẹ́rọ́dù nígbà tá gbé ohun yẹn bí ohun Ọlọ́run, ó ní kídìí ó jẹ́, because you cannot equate yourself with God. You can't equate yourself with God. It's not possible.
Accountability nǹkan.
Accountability ni pé Ọlọ́run, for 7 days lọ́lọ́run fi ṣiṣẹ́.
Ọlọ́run dẹ̀ sọ gbogbo tó ṣiṣẹ́, ó ní gbogbo tí mo ṣe dáradára ní. That's accountability.
Ọlọ́run gan tún, Ọlọ́run tá à ní tá tó yẹ pé àtó bẹ́ẹ̀ láti bí, ó dẹ̀ tún account tó ṣe fún wa.
Wow. Wo gbogbo tí mo dá dáradára ni. Èwo lẹ fẹ́ fault ń bẹ̀? Àwọn èèyàn ní kábíyèsí.
Ó wà nù Quran, fábíyá yàrá irọ́bì kún mọ́ tukaziban.
So that is God for you. God, the attributes of God.
Níta sọ ni.
So the attributes of God, ṣe n get ó lọ́ fi dé pé ó ní ẹ̀mí ni Ọlọ́run, bí èmi kò ti lè rí ni, ṣùgbọ́n ó rí mi, ó mọ ohun gbogbo, ó He talks about the immutability of God.
sì lè ṣe ohun gbogbo. Ṣé accountability Ọlọ́run náà ló jẹ́ kọ́lọ́run ròyìn Musa, ó ròyìn Isa, ó ròyìn gbogbo àwọn ànábì tó dá pátápátápátá? Ó sì sọ ohun tó ṣẹlẹ̀ tó ń fi ṣe nǹkan tí mò ń ṣe fún wọn Ìlú tó parun, ó sọ ìdí tó ń fi pa wọ́n run.
Ó sọ fún wọn.
Àwọn Sódómù àti Gòmórà, ó sọ tí wọ́n ṣe.
Ó tún fún ọ ní fíà yarin.
Ó tún fún ọ ní fíà yẹrin.
Ó ní tí n bá rí èèyàn báyìí báyìí báyìí, ó ní màá ṣe. Abraham tó sọ pé tó bá rí èèyàn bíi 10 kọ́, ní tí n bá rí, ó lóun ó dá wọn sí. Ó fún ní opportunity láti lè wò pé I cannot just destroy a land without justification. I won't behave. You see, God will not just do anything without considering the people he created, because we are not created to be destroyed.
tó wà Ó nífẹ̀ẹ́ wa púpọ̀.
We are not put in position to destroy people. You are not put in position to torment people, or else you become a tormentor. God is not a tormentor.
No.
Are you getting what I'm saying? You are not occupying a post. Are you getting to jettison your obligations and inflict intimidation and pain on people?
No.
You are not a terror. God is not a terror. So the attributes of God, tá a bá lè imbibe ẹ̀, tí you understand, ó lẹ́nìkan fi ní mo fẹ́ kí n dábí Jésù.
Nínú ìwà pẹ̀lẹ́ ẹni tí a kò gbọ́rọ̀ ìbínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí.
Ó dẹ̀ mẹ́ pé service làárọ̀ yìí.
Wọ́n ti tẹ́nà yẹn ní náà gbé tẹ́nà yẹn padà wá.
Ṣùgbọ́n n kò dàbí Jésù náà wà ń bẹ̀.
Ẹ máa gbọ́.
Ṣùgbọ́n n kò dàbí Jésù.
N kò dàbí Jésù yẹn, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Kí lẹ̀yin sọ?
Gbọ́, gbọ́, gbọ́.
Dàbí Jésù o.
Ohun tó fi sọ bẹ́ẹ̀ rèé o, n kò dàbí Jésù ní pé he has evaluated himself.
Ó ti ṣírò rẹ̀.
Máa gbọ́. Ó ṣírò rẹ̀, ó rò pé I am striving every day. You see, it's the position of, there is a difference between half empty and half full. There is a difference between half empty So the ẹni tó sọ pé kò lè dàbí Jésù yẹn, half full ni.
and half full, yes.
Inú orin yẹn náà ni.
Is moving towards, oh, before farabalẹ̀, agídí ẹ pọ̀, is moving towards achieving The goal, which means half full nìyẹn.
the goal. Towards the perfect
For half empty ni ó ń disintegrate, but this one is not disintegrating, it's improving, it's progressive, it's going towards the crescendo.
Ó strive láti.
Ó ń làkàkà ni.
Tó ṣẹlẹ̀ ní ó ń làkàkà, kò ń ṣọ̀lẹ, kò ń ṣòpùrọ́, kò ń ṣànínilára. Are you getting it now? N tó fi ní n kò dàbí Jésù yẹn pé he evaluated himself. We need to evaluate ourselves about our position. Pé ṣé mo ń ṣe dáa bí n ṣe dáa? Accountability and transparency nìyẹn.
Ibi accountability tẹ lọ àti transparency, mo rí kinní kan ní Genesis.
Kí ló rí?
Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán, kó pé ẹ jẹ́ ká lọ yáwó ká má sọ fún yín. Ẹ máa gbọ́, èmi ni mo yóò kọ́kọ́.
Ẹ jọ, ẹ jọ, ẹ wá.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ẹ wá, ẹ jẹ́ ká tẹ̀lé ẹ̀mí Ọlọ́run láàárọ̀.
Ká mọ̀ sọ fún yín.
Ènìyàn lè sọ pé ẹ jẹ́ ká lọ yáwó, èèyàn lè sọ o, but tẹ́bọ́n ní ẹ jẹ́ ká yẹn is inclusive of everybody.
Ká yẹn. Everybody.
That is why That is why God is democratic and inclusive.
Àjọ gbèrò yẹn. That is
And in everything tá a bá ṣe láyé yìí, in democracy is participation and inclusiveness Of every individual.
of every individual. Bẹ́ẹ̀ni.
And that's why democracy is the rule of the majority without disregard to the right of the minority.
Minority.
You cannot torment the minority to have their say.
Kò possible.
You cannot prosecute them. You cannot intimidate them.
Ó ti lọ tyranny nìyẹn.
Tyranny nìyẹn.
Ó lè nà mí lẹ́gbàá kó o tún pé mọ́sùkùn.
Bẹ́ẹ̀ ni.
Tó tiẹ̀ dùn yẹn.
Tọ́ ọ bá lágbára àti nà mí, ọ lágbára àti pé mọ́sùkùn.
Ayé ni ò possible.
So what you are saying this morning is deep.
Ó dìbò.
And it is the deep that calleth to the deep.
Chief Awolowo. Chief Awolowo.
Ó yá.
Bẹ́ẹ̀ni.
Agidigbo 88.7 FM.
Dance, Naija dance. Dance, Naija dance. Are you ready? Let's go. Let's go.
Stand up, stand up. City girl, them move with the power. Stepping on stage with the fire. Show yourself. Dance, Naija dance.
Start.
Starting from the 7th of September at 7 p.m. on Saturdays and Sundays on Zee World, DSTV Channel 166 and GoTV Channel 30. Sponsored by Admi, Munchit, Checkers Custard, Ibucap, and Reactor Energy Drink.
Supermalt, Supermalt for unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight.
With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going.
Supermalt, unstoppable you.
Òdòdó ni wá lọ́wọ́ yìí, a ó dúró, a ó dìgbà wọ́n láyé ń bí.
Ètò ìlera nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń gbèrú sí i pẹ̀lú akitiyan ètò tìjọba ọlọ́lá jùlọ Gómìnà Olúṣèyí Abíọ́dún Mákindé láti pàṣẹ iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ yìí ní kó àwọn èwe fi ń dọ̀rọ̀ tán síbẹ̀. Ìgbìyànjú iléeṣẹ́ elétò ìlera ń tẹ̀síwájú láfi rán àwọn ìyálọ́mọ létí wípé bọ́mọ bá ti pé oṣù 6, lẹ́yìn oúnjẹ omi ọyàn pọ̀nbélé, àwọn oúnjẹ aṣaralóore alápòpọ̀ mashed foods la máa fún wọn jẹ pẹ̀lú àfikún omi ọyàn. Àwọn oúnjẹ bíi ẹyin, ẹja, èso, ewébẹ̀, ẹ̀wà, ẹ̀pà, sóyà, ìrẹsì, àgbàdo, iṣu àtàwọn míì. Àwọn oúnjẹ wọ̀nyí ló kún fún okun, agbára, ìjípépé, ìdàgbàsókè, àlàáfíà àti ìlera tó péye. Bákan náà ní ká gbájúmọ́ ìmọ́tótó ara àti àyíká. Bá a ṣe ń fọmọ oṣù 6 láwọn oúnjẹ yìí látùn máa fún mi ọyàn lá kí wọ́n lè jẹ́ àgbéyè àti àwòyè. Bó tilẹ̀ jẹ́ wípé ètò ọrọ̀ ajé lágbára lásìkò yìí, ẹ jẹ́ ká pèsè ọjọ́ iwájú rere fáwọn ọjọ́ ọ̀la wa. Ìsọ̀mọ́ jìnnà fún àjẹ́ o. Ìkéde ló wá látọ̀dọ̀ ikọ̀ àárín àti ilé ẹsẹ̀ elétò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù.
Àsàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn. Àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní Yídì Géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá. Abdulrahman Oríyọmí Hamzat onígbẹ̀yìn bẹ́ẹ̀ o. Èmi ní mọ̀ kí yín káàbọ̀ pé sàlámù àlékún. Ìpàdé di Wednesday ní ìdí géètì láago 7 àárọ̀. Ọlọ́run mọ̀jẹ̀ ń gbẹ̀yìn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ Islam ìlàlẹ̀ àmọ́.
Àṣà bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn máa ti gòkè àlọ́.
Hello, Délé ọmọ wòlíì àgbà.
Aláwàdà.
Bó o ní tó ti gbọ́ nípa Kólómọ ní Ọ̀gá Boss Mini POS?
Àá, mo ti gbọ́, òun làwọn èèyàn ló ń sìn. O lè fi sápò bí pọ́ọ̀sì ló ṣe máa rí, kò ń ṣe tó máa wúwo bí àpáta mọ́ ẹ lápò.
Kólómọ ní Ọ̀gá Boss Mini POS.
Pẹ̀lú Kólómọ ní Ọ̀gá Boss Mini POS, ó ti dìrọ̀rùn fún gbogbo oníbàárà wa. Ẹ̀rọ ìléwọ́ POS tapilẹ̀ ṣe báyìí, ó kéré, kò tóbi jù, ó ń lálòpẹ́, ó sì ń ṣiṣẹ́ dáadáa. Èrè rẹpẹtẹ ní gbogbo ẹ̀yin oníbàárà wa. Tẹ́ bá yẹ Kólómọ ní Ọ̀gá Boss Mini POS láàyò lẹ́ ó máa jẹ. Gbogbo ẹ̀yin ìyálọ́jà tẹ́ fẹ́ fowó ránṣẹ́ tàbẹ́ fẹ́ gba owó, Kólómọ ní Ọ̀gá Boss Mini POS ní kẹ́ ẹ béèrè fún. Ẹ lè kàn sí ẹ̀ka wa tó bá súnmọ́ yín láti gba tiyín. Kólómọ ní Ọ̀gá Boss Mini POS kì í jáwó níjàkújà, kò yàn láàyò.
Amazing Grace World Outreach West African Chapter ti gbé ìpàdé alágbára kalẹ̀, Ìbàdàn Voicemail Prophetic Outburst lápẹ́ o. Tá a pe àkórí rẹ̀ ní ẹ̀mí, omi àti ẹ̀jẹ̀ náà. 10,000 voice note ẹ bá fi ránṣẹ́ lójú òpó WhatsApp la ó fèsì sí lẹ́yọ kọ̀ọ̀kan, pẹ̀lú bá tún ṣe máa dáhùn sí ẹgbẹ̀rún kọ̀ọ̀kan ẹ̀bì àdúrà lójoojúmọ́. Tẹ́rì ńlá yóò sì tẹ̀lé. Àwọn tó nílò rèé: o nílò ẹ̀bì àdúrà lójú òpó WhatsApp, ike omi àti ọrẹ májẹ̀mú tó jọjú léde Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá lẹ́wọ́n láǹfààní àti fi ohùn ránṣẹ́ lórí WhatsApp yìí ni o. Ètò àdúrà yóò bẹ̀rẹ̀ látọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí lábẹ́ ìfàmì òróró yàn. Iṣẹ́ agbára látòkè wá lẹ́nu ìránṣẹ́ ikọ̀ àti ìríjú Olódùmarè, Apostle Israel Ọlọ́runyọmí Adéolú, àti àwọn ìránṣẹ́ Ọlọ́run míì ta fàmì òróró yàn. WhatsApp tó máa fún ránṣẹ́ sí rèé o: +233 548263164, +233 548263164. Lójú òpó WhatsApp ilẹ̀ ó ti darapọ̀ mọ́ wa, tẹ́sí fi òun yín ránṣẹ́ tí ẹ ò ní ṣòro ṣe. Ó yá, darapọ̀ mọ́ wa o. September 1 sí September 10 ilé ètò àdúrà yóò bẹ̀rẹ̀. Tara ṣàṣà kó darapọ̀ mọ́ wa.
Agidigbo 88.7 FM.
Ẹ̀hẹ́n, ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí ó yẹ kẹ́ wá ṣe ọjọ́ ìbí ń bí lẹ́nìí, ẹ má bínú o. A ti sọ di on the 28 September. A fẹ́ ṣe ti August pẹ̀lú ọmọ September ni. Àwọn ọmọ September, wọ́n make a request.
Pé àwa ti ṣe pọ̀ rí, ó dẹ̀ dùn, inú àwọn dùn ká tún jọ ṣe pọ̀ lọ́dún yìí. So ẹ̀yin ọmọ August, àwọn àbúrò yín náà làwọn fẹ́ sọjọ́ bí pẹ̀lú yín o. So ẹ má bínú, ẹ já dúró dè wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ ti sanwó pé ẹ múra lọ láti wá, ẹ já sọ di August, September 28, ká ṣe pọ̀ kí gbogbo ọkàn sí. Ọlọ́run tún extend the birthday yín nìyẹn kó lè bá a dùn sí. Ẹ ṣé, mo dúpẹ́, thank you. Àwọn tó tún béèrè nínú wọn ni àwọn ọmọ owó ló tún wọ́n èpè ọ̀nà.
February.
Ọmọ February náà fi àmọ́ sí mọ́ March. Wọ́n ní àwa ọmọ March, àwọn kó wa jẹ, wọ́n fẹ́ kọ́ mọ́ sí mọ́ March kó lè bá a mọ́ dùn, torí wọn ò tó nǹkan, wọn ò tó nǹkan. Fẹ́ràn pọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà lọ jẹ́ pé February lọ wọ́n bí, March lọ wọ́n bí tọ́ lọ, bóyá ìyá rẹ̀ tètè gbìn tọ́ lọ sáré wáyé. So àwa tá a tẹ pọ́ọ̀sì, ah, Ọlọ́run yọ mi o, díẹ̀ lọ́mọ kúkú wọn bí mi February.
Tí ìbá tiẹ̀ wá kájọ́ bíi February 29 kì í bá wá bad.
Kí ni ìbá máa sọ ná?
Bí àlàyé bá wọn ṣẹlẹ̀, àlàyé ìbá wa pọ̀ lólè.
Ẹ dúró ná, tí wọ́n bá bí mi February, kí ni ìbá sọ fún yín ná, fún gbogbo ayé ná?
No.
Kò sí ẹ̀sùn yìí, òpin náà ni, òpin náà ni, ọjọ́ òpé, oṣù òpé.
March 5 ni, díẹ̀ ló kù.
No.
Mọ̀mọ́ gan sáré lọ.
Sorry, sorry.
Mo sáré lọ hospital.
Wọlé àwọn sáré lọ.
It's like there is a misconception. Tí ẹ bá wá February, kò mí pé oṣù ò pé. Ṣe ti understand tí mo sọ? They are unique people. Out of all months, ó wà unique. That's why sometimes uniqueness máa ń wá in different forms ni.
Mọ why ti February is a unique.
Ẹ mọ
Bọ́lá òun bí ọ̀dọ̀ ti gbogbo ẹ ti wà nìyẹn.
Ọlọ́run àbẹ́ èbó.
Ló jẹ́ kó wá
Èbó ló Eclipse ni.
Ọlọ́run ló kọ́ àbẹ́ èbó.
They work on the eclipse ni.
Ẹ gbọ́.
Wọ́n sáré encourage wọn, uniqueness of incompleteness.
Bí ìgbìyànjú ẹ̀rọ mọ́rèké ni kíní ẹ̀ ọ̀dà wà wà.
Ok, ẹ já lọ. Níbo ni kí n ti bàbá mi mọ́? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ojú ogun fẹ́ lé bàbá mi mọ́. Níbo ojú yìí bà mí lẹ́rù. Federal government failure to fulfil agreement killing federal facilities. Àwọn ASUU ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ìjọba àpapọ̀ wọ́n jàǹbá àdéhùn, ó sì ń pa àwọn universities tó jẹ́ ti ìjọba àpapọ̀. Wọ́n raise alarm lórí proliferation of facilities, bí universities fẹ́ tó ti di ọ̀pọ̀pọ̀ ọ̀yọ̀kú tó di tọ́rọ́ fọ́n kálé.
Ó pọ̀ sí,
Wọ́n ní ó ń dá wàhálà lẹ́ o. Wọ́n wá fẹ́ kíjọba kí wọ́n sọ 7 years peg on facility establishment to private institutions. Wọ́n ní kí wọ́n fi Igi gùn kán fò tẹ́lẹ̀.
Igi gùn.
Ẹ jẹ́ abẹ́rẹ́ mbẹ́, ẹ dákọ̀ yín.
Mo kí gbogbo àwọn èèyàn láti ilẹ̀ Ìbàdàn lọ sí gbogbo ibi tá à ti ń gbọ́ ìkànnì yìí. Orúkọ mi ni Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn. Yà mo èmi náà ìgbà tí mo rí story yẹn ní bóyá jẹ́ Thursday.
Òjá lómi ò dákọ̀ wọn. Ò ní tí ìwọ̀n story lọ.
Ok, òun kan ò rántí o.
House order.
Ẹ sọ.
Ok, yes.
Ọ̀dà.
Ẹ tún jẹ gáàpù mọ́lẹ̀.
Orúkọ mi Comrade Ọmọlólú Ejídìran Akójúmọ́ Ajíǹde àrọ́mọ jẹ.
Ẹ ó báwọn méjèèjì tí wọ́n dákọ̀ wọn yàtọ̀. Eléyìí yóò fagídí sọ tiẹ̀ ní.
Eléyìí ọ̀wọ́ lébi gentleman, ṣùgbọ́n wàhálà ní bọ̀.
Ẹ dídì rẹ owó fagídí sọ tiẹ̀ ní.
Bí ẹni ẹ sọ
Ẹ wọ́n tiẹ̀ fàágùn tiẹ̀ ọba àgùn ìsọnù.
Ìsọ.
Mọ gbọ́ bẹ́ẹ̀ mi ó ti sọ tèmi o.
Ẹ máa gbọ́.
Kẹ́ ẹ mọ kẹ́kọ̀ọ́ o.
Ẹ máa gbọ́.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi. Ẹ káàárọ̀.
Ó dáa bàjẹ́ bàjẹ́.
Ṣé bí ẹ ṣe sọ?
Bẹ́ẹ̀ yẹn ṣe sọ mi.
Ẹ ti jẹkuru rí tẹ̀yàn tó wà nìkan. Bí ìgbà èèyàn nìkan tí tó jẹkuru.
Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò Sókàn wá lẹ́ẹ̀kan sí i. Èèyàn kan ẹ ẹ̀yin ọmọ February, ẹ má bínú, à ń ṣeré ní o, eré là ń fọmọ ayò ṣe o. Àwọn pọ̀ nù ayé o, àwọn tí wọ́n ti fọ́n kágboro o. Wọ́n ló didi oṣù ní February, ó didi ní odidi ní odidi ní.
Odidi ni,
Ẹ má bínú. Ojú lọ kán March tó fi sáré wọlé.
Bẹ́ẹ̀ni.
Odidi oṣù ní February. Thank you, apology o. Ok, ọ̀ya.
So gẹ́gẹ́ bí mo ṣe níjọ́ bóyá Wednesday or Thursday ní story yẹn kọ́kọ́ bọ̀tà tí wọ́n ṣàlàyé wípé àwọn ASUU sọ pé agreement táwọn ní pẹ̀lú federal government wípé wọ́n ti renege on their promise.
Federal government dẹ̀ láwọn ò promise wọn.
Wọ́n wá láwọn ò promise, but èmi wò pé government is in continue láyé Jonathan Goodluck.
stroke Yaradua ni wọ́n ti promise wọn 2009 or something. Wọ́n dẹ̀ ti wá sọ́nsìn wíwù gan wọn làwọn máa fulfil àwọn condition yẹn according to Túnjí Aláùsá lánàá. But àwọn nǹkan kan wà tí mo rí. ASUU béèrè fún bíi ₦2.5 million. Wọ́n ló kéré jù yìí pé professor ń gba ₦500,000. Lóòótọ́, tá a bá fojú wò,
600 number, 600 and something.
Tá a bá fojú wò nítòótọ́, ó kéré lóòótọ́. 2.5 may be on the higher side, but at least kí gọ́ọ̀mẹ̀ntì gbé kúrò níbi tó wà lọ síbi tó yẹ kó wà, especially pẹ̀lú what is happening in the economy. Then lórí proliferation of universities, especially the private university, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì fojú wò. Ṣe ó ti dàbí pé every now and then náà dá university sílẹ̀? Ní about 2 weeks ago, NUC jáde lọ, wọ́n ti clamp down on about nine private universities tó sọ pé àwọn gan wọ́n approve ẹ̀, tí wọ́n dẹ̀ ti operate lọ, àti two in Abuja àtàwọn ibi tó fọ́nká wà ní East náà. Ọ̀dọ̀ wa ń bí ló dà mẹ́rin pé àti nírú ẹ̀. So ó yẹ kí NUC àti ASUU kán mọ ní meeting bọ́n ra ṣe yìí láti rí i pé wọ́n stop gbogbo idea ká mọ creating. We are creating more, establishing more universities, but iṣẹ́ yẹn dà? Ní fún àpẹẹrẹ, nǹkan kan ṣẹlẹ̀ tí ẹnìkan wá bá èmi àti pastor fún bóyá lá ìjẹta, bóyá jọ Friday, kẹ́lẹ́ wo effort àwọn èèyàn wa, but ẹ pé ní condition wa níbi kò wà favourable. Irú ẹni yẹn tí ó wá bá wa yẹn, ká pé opportunity yẹn bá ráyè wọlé, which I believe pé opportunity yẹn máa ráyè wọlé later, opportunity iṣẹ́ bá wà fáwọn èèyàn wa. But ambassador Nàìjíríà tó wà ní China gangan ló ń sọ wípé kán mọ̀ wá dá lé iṣẹ́ síbi o, pé because kí náà porúkọ rẹ̀, insecurity wà.
Ọmọ Nàìjíríà?
Yes, ambassador.
Tó wà ní China.
Kì í sọ ọmọ Nàìjíríà, ambassador gangan ló sọ. The letter was Ambassador Nàìjíríà tó wà tó lọ represent wa lọ tó wà ní foreign
Ambassador China. Ẹ ṣe ṣe ẹ wà bá fún ọ lómi, ẹ sì ní èso ọmọ Nàìjíríà.
Àní kì í ṣe just ordinary tí wọ́n sọ pé kì í ṣe just ordinary Nigeria.
Ọmọ Nàìjíríà.
Ọmọ Nàìjíríà ni.
Tó ń sojú orílẹ̀-èdè Nàìjíríà ní China.
Tó ń sojú Ní China.
Tó sọ pé káwọn China mọ̀ wá dálé iṣẹ́ lẹ̀ bí o.
Síbẹ̀ ní security wà which letter ṣe ti understand irun kan báwọn? Ṣé mọ̀ pé kápẹ́rù opportunity yẹn wọlé, if mo bá tiẹ̀ ní mọ people tó ń jáde, wọ́n á ní opportunity láti lè ṣiṣẹ́, but ẹ wo rúdè náà yẹn. So èmi náà support o wípé more university tán establish ìyẹn kọ́ la ní báyìí. Ilé iṣẹ́ bí ó ṣe pọ̀, ìlú yẹn ká wójú tu sí. So tí wọ́n bá gbèrú gbèsè yẹn, kò tí ì bá dé.
Wọ́n ní àwọn university dons, àwọn ò daṣẹ́ lẹ̀ ṣe nígbà tí university professors táwọn ń gba 633,333 kọ́bọ̀ àbí náírà, tí senator kan wá ń gba ₦21 million. How true is that?
Ẹ jọ, ẹ jẹ́ n ṣe báyìí. Owó senator tó 21, owó wọn dẹ̀ tó 21. Ṣẹ́ni wọ́n ti ro kinní kan mọ́? Ṣẹ́ni wọ́n máa ń gba owó kan ní wọ́n máa ń pè quarterly allowance wọn ilà wọn sí mọ́ tó fi jẹ́ kó tó bẹ̀ dẹ́. Ẹ jọ, láàárọ̀ yìí o.
Bóyá àwọn náà ti sá làwọn àṣìṣe náà mọ́.
Àwọn professors lè bú mi o, àwọn dons wọ́n lè bú mi o. Ẹ mọ̀ jẹ́ ká sometimes compare. Mo ẹ gbọ́ mi, mo agree pé kán increase owó àwọn dons wa because owó tán fún wọn yẹn, ó fúyẹ́ púpọ̀, but ẹ mọ̀ jẹ́ ká mọ̀ compare rẹ̀ mọ́ ti politician. Má sọ reason sir. Ẹ lọ university, mo lọ university. Ẹ̀yin ṣiṣẹ́ tí yín lọ, ẹ̀ní lecturer ni, èmi náà ṣiṣẹ́ tèmi lọ. Mo lólóṣèlú ni mi. Ẹ gba fọ́ọ̀mù o, mo gba fọ́ọ̀mù o. Ẹgbà tí mo gba fọ́ọ̀mù tán, mo mọ owó tí mo ná kó tó di pé mo débi tí mo wà o. Àwọn gbọ́dọ̀ lóòótọ́ ẹ kọ sílẹ̀. I am one of the advocate tó máa ń sọ pé tẹ bá fún yẹn l'opportunity láti tá a bá fẹ́ lé àwọn yẹn kó lóṣèlú, ẹ gbé salary wọn wálẹ̀, àwọn tó máa wà ń bẹ̀ ò ní pọ̀. I said it here pé owó tẹ̀ fún principal secondary school, ẹ mọ̀ fún senate president, ẹ rí pàdé rẹ̀ yẹn lọ bẹ̀. Mo agree o, but ká tó di pa ṣe yẹn, number one, a ṣe pé iye táwa náà mọ̀ ná kó tó di pa débẹ̀, owó yẹn àfúyẹ́, kò ní sí pé rúbọ ṣe ń kówó síbẹ̀. Permit me to say, election tán náà ṣe lọ, agbọ́pọ́n up to 20,000, 10,000, 15,000.
Fún kíni o?
Fún election tán ṣe lọ yìí, by election.
Ṣé ṣé ẹ̀ ń encourage ẹ ni?
Now what I'm saying ni No, ẹ máa gbọ́, mò ń sọ pé wọ́n náwó ní encourage. Ẹ máa gbọ́, wọ́n náwó bẹ́ẹ̀. Mi ì fẹ́, I don't want us to compare. Mi ì fẹ́
Tẹ́ bá ti ń lo owó tí wọ́n ná fún election as justification for this, ẹ ti ń encourage ẹ nìyẹn.
Ṣé ẹ tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀? Kì í tiẹ̀ ṣe pé owó tí wọ́n fi ràbò transitional election ẹ̀kọ́ mò ń sọ bọ́ yí pé à ń gba fọ́ọ̀mù ni o, à ń ṣe oríṣiríṣi táwọn olóṣèlú logistics tán mọ̀ náwó lé lórí, owó yẹn mọ̀ ń pọ̀. Mi ì fẹ́ kán compare. Mi ì sọ ipò dá o pé bọ́n ṣe ń náwó yẹn, because somebody told me pé is it under compulsion kéèyàn náwó, but this is Nigerian factor.
₦21 million.
Ṣẹ́ni 21 yìí, wọ́n ti sí quarterly allowance mọ́, kò sẹ́ni tí wọ́n kó.
Àwọn professor náà ti sí tiwọn náà mọ̀.
Fẹ́mi.
Wọ́n ti yẹn mọ́ o.
Fẹ́mi.
Owó yẹn fúyẹ́, owó tán fún professor kéré o.
Fẹ́mi. Fẹ́mi, Okay.
Sẹ́ẹ̀rí, jẹ́ ká sọ bí tí ibi tó tọrọ wà láti máa gbé owó táwọn lecturer ń gbà sẹ́gbẹ̀ẹ́ owó àwọn tí olóṣèlú ń gbà, kò lè sí justification fún. Àkọ́kọ́ ni wípé, ta ló sọ òṣèlú wa di bó ṣe dà yìí? Síbi most of the don náà wọ́n yàn sí rec.
Kí ni tí wọ́n ti wá jẹ́?
Ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ mi, ẹ jẹ́ n fúlẹ̀, mọ̀ ń bọ̀. Now, ṣe mọ̀ pé most àwọn lecturer wa tí wọ́n wà ní high cadres tí wọ́n ń béèrè fún ẹ̀kúnwó, wọ́n lẹ́tọ̀ọ́ láti béèrè, but láti wá máa sọ pé gbéra wọn pẹ̀lú àwọn olóṣèlú tó wà lókè, ẹ jà fún tiyín lọ́tọ̀.
Why?
Màá sọ.
Àwọn ló ń decide salary wọn sí báwọn tó decide salary wọn náà, wọ́n ń gbowó wọn sẹ́gbẹ̀ẹ́ wọn yẹn.
Now, ẹ máa gbọ́ mi, àwọn colleague wọn kan lórí ọ̀fẹ́ lára àwọn don tí wọ́n lórí ọ̀fẹ́ láti influence àwọn tó wà ní political circle, tí wọ́n sì gba appointment and elected position tí wọ́n rí gbà, but tí wọn ò rí orí ọ̀fẹ́ láti lo opportunity yẹn láti influence àwọn tó wà ní political climate láti lè favour don, because at times kálukú wọ́n ń jà fórí ara wọn ni. The point one drive home rèé, àwọn míì lára wọn tó bá escape through kó lára àwọn don tí ẹ kí wọ́n lo privilege yẹn Kó tó dolóṣèlú.
tó náà dolóṣèlú. Ẹ kó rántí àwọn tó kù ẹ̀ tó sì wà nínú ọgbà.
Ẹni pé adákẹ́ kò ní sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. And at times rèé, àwọn colleague wọn máa ń pè wọ́n pé lágbájá, nígbà tó wà ń bẹ̀ yẹ, ọba ṣiṣẹ́ tọkínní fún wa, ọba ràn wá lọ́wọ́ láti bá wa jẹ́ kó jẹ́ voice fún wa ń bẹ̀ yẹ. Ó wá ní pé kálukú ń jà fórí ara ẹ̀ tó bá ti débẹ̀ tán, because mi ìfẹ́ máa ń set àwọn example kó má dàbí pé ló ẹlú ẹ̀ ń dárúkọ àbí ẹ̀ ń dárúkọ university tí àwọn tó bá ti serve political office tán, wọ́n ti máa ń lórí òfin àti padà sínú ọgbà ẹ̀gẹ́ sí classroom. Yeah, oh yes, wọ́n máa padà sínú classroom. Àwọn kan sí research institute lára wọn. I mean, not all of them ni wọ́n wà ní classroom, àwọn ọmọ research institute.
Tí wọ́n bá wá ṣe mínísítà, tí wọ́n bá ṣe senator, tí wọ́n ṣe nǹkan kan tí wọ́n mú gbé ayé dẹrùn fún àwọn akẹgbẹ́ wọn tó wà bẹ́ẹ̀, wọ́n bá padà sí ẹnu ọgbà, kí wọ́n mọ̀ sọ fún wọn.
Fáwọn akẹgbẹ́ wọn tó wà bẹ́ẹ̀. Na at times rè, ibi tí mo wá ń bọ̀, ibi tí mo.
Wàhálà tí ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀yà, mo ń gbọ́ yín.
Now, ibi tí mò ń bọ̀rọ̀ lọ rèé. Now, tí n bá léèyàn nídìí igi ọsàn tí mo bá tó mu kíkan, ó yẹ kí n bi ra mi léèrè wò pé irú èèyàn wo mo ní bẹ̀ wọ́n àìtẹ́ èèyàn mi ò lè dìde fún mi. Now, that is one aspect kan nìyẹn. Agreement tí federal government deny ipa àwọn ò àwọn bá wọn ṣe agreement, irọ́ gbu ni. Wọ́n enter agreement pẹ̀lú wọn, but it's not back up with status. Kò wá justiciable. Wọn ò lè pe federal government lẹ́jọ́ sí. It's just a contract agreement tí ò ní strong legal backing, but notwithstanding, àdéhùn làdéhùn wọn mọ̀ jẹ́.
A gentleman agreement.
Àdéhùn làdéhùn wọn mọ̀ jẹ́, because tíyẹn bá ṣàdéhùn tó wá di pé wá dé some year tó wá ń deny pé àdéhùn tó ṣe yẹ ò bá ṣe mọ́, ẹjẹ́ àbúrò ẹni mẹ́lẹ̀ ẹni bí lẹni tó ń ṣẹ́ pé òun ò ṣàdéhùn mọ́.
Thank you, honourable speaker.
Ṣe rí, ẹ jẹ́ kí mi wò báyìí o. A lè fi justification kankan lé orí wípé ara wọn wà lára àwọn political class táwọn wá padà sí classroom ọ̀ngbà tó débẹ̀, ó yẹ kó máa jà fún wọn. We cannot think about that because ibi tí wọ́n fi wọ́n sí, wọn lè ní say lórí structure and institutions to one ground. Wọ́n kàn lè influence decisions ni, and they cannot change the status quo. Ọ̀rọ̀ àwọn politicians tá à ń sọ pé wọ́n ń gbowó yìí, táwa nítorí pé wọ́n la owó ticket, wọ́n gbọ́ owó kìíní kan, it's not justifiable. What happens is, ṣáwọn lecturer kàwé? Àmọ́ years of study, àmọ́ years of sleepless nights tán fi débi tán dé? If you want to equate it, how many years làwọn yẹn ń wọ̀ lórí kìíní wá tún fún ọ ní life pension? How many years tán fi ṣiṣẹ́? 4 years, 3 years, they are out of the place. Wọ́n tún fún wọn life pension despite the fact pé humongous amount of money òní wọ́n gbà. It's not justifiable. What they need to do òní wípé let's look at the general perspective when it comes to the standard of living everyone, even the lecturers. ₦633,000 is not up to £500 when all their colleagues are having over £4,000, £3,000, which is over ₦6 million.
It's not up to 500.
Junior lecturers.
It's not up to 500.
It's not up to £500. Then what are we talking about? These are people who have sleepless nights. Ẹ̀dẹ̀ ń sọ sleepless night mélòó lolóṣèlú ní ju ká lọ ṣe meeting, bí wọ́n ti náwó, bí wọ́n ti ṣe léṣe, bí wọ́n ti win election by all means. These are intellectual sleepless nights. Àwọn ló ń build the nation. Àwọn ló ń build, àwọn ló ń sọ nation wọn náà lè mú nation to become functioning. Sleepless night of study, sleepless night of being in classroom, sleepless night of marking.
Researches.
Researches. Àwọn fẹ́ compare mọ́ àwọn kan tọ́kàn jí àpótí ìbò, tọ́kàn da gbogbo ẹ̀rú débẹ̀ tọ́ because wọ́n ní owó kan tó fi influence ìbò tó fi débẹ̀, and they are now getting humongous money. We cannot equate it. I'll ever equate it. It's not possible. So my own take is this, ní pé let lecturers, let them kan dá wọn lóhùn.
Àti pé
Owó rádaràda lówó tó fún wọn.
Those professors, they were not asking for 21 million Wọ́n kàn sọ ni pé ńgbà tẹ́ ẹ bá lè fún yẹn 21 million, táwọn wá ń gbé eléyìí táwọn ń gbà.
They are not asking. And then these lecturers are always there, even when they are on holiday. Ṣé but they are working. Àwọn ilé lọ, wọ́n lọ recess, wọ́n lọ máa gbádùn abroad, wọ́n lọ máa jayé kiri, wọ́n lọ máa ṣe everything kiri, wọ́n máa lówó state láti enjoy ara wọn. Ṣé owó state làwọn lecturers ń lò láti enjoy ara wọn? Àwọn kan máa ní ṣe bọ́n gba grant. They work for the grant sàngbà àwọn tún fi ń ṣiṣẹ́ ni. Don't they know something about research? I been involved in a lot of research. Ṣé àwọn máa ń tẹ́ pé research? Ah, kọjẹ́lì, brain kọjẹ́lì náà ń pè náà. Àwọn afẹ́ máa fi wéra wọn. Let them make life better for everyone. What is good for kìnìkan ni is good for ginger. Ẹ jẹ́ kán jẹ́ kí standard of living wa Nàìjíríà kó wà okay. Wọ́n pe ₦70,000 minimum wage. Kí ló rọ̀ mọ́ nísìn láyé wà tó jẹ́ pé kìnní passport nísìn, wọ́n sọ passport 100,000, ó ju minimum wage lọ. Is that the kind of country we want? Oúnjẹ skyrocket market, drugs ò ṣe kò with ₦70,000 cater for anything. Ah, ẹ jẹ́ ká mú ₦70,000 àdákan raṣọ àtẹ̀wà lásìkò wo tó kù ọdún àwọn mẹ́ta tó fẹ́ cater fún. So what are we talking? And ẹ̀yin dẹ̀ ń jẹ́ enjoy, ẹ gba community kìíní kàbí constituency allowance irọ́ tó máa gbà yẹn, wọ́n ara machine fún ẹ̀ tí ò ní ní machine, wọ́n máa já yóò rí wọn kiri, wọ́n ná a fragment of the money for the people and for development, and that is all. Wọ́n á débi wọ́n máa wà ní convoy kiri. Is that ṣe natural mélòó ló wà ní convoy? So let's call a spade a spade in this place. I will not succumb to the fact pé politician pé wọ́n sanwó ticket, wọ́n sanwó kìnnì kan. Àwọn ẹ̀ náà sanwó school náà, wọ́n ṣe JAMB náà, wọ́n ṣe gbogbo ẹ̀ náà. Now that about that, the agreement tí federal government sọ, 20 year old agreement wà bẹ́ẹ̀, 2022 àbí kan 23 agreement, 23 agreement wà bẹ́ẹ̀. 23 agreement náà pé proposal ni wọ́n gbé wá. The proposal, àbá Wọn tí conclude lórí àbá.
Àbá. Àbá ni wọ́n gbé lọ.
So if government sọ pé àwọn ò agreement, they are not wrong to say pé àwọn ò agreement. At the same time náà, I believe so much in gentleman's agreement wípé àbá ní tòótọ́, but àbá yẹn, what will you do about it? Ẹ jẹ́ sọ kí nǹkan fún yín. 80% of a friend that goes into politics ò lè máa sọnù. If you have friend in politics as a politician, 80%, àwọn 20% yòókù làwọn tó ní làákàyè tó tí wọ́n mọ tán pè ní ọmọlúwàbí àtọmọnìyàn.
Tí wọ́n lárò jinlẹ̀.
Tó lárò jinlẹ̀. 80%, the moment tí ẹ bá mú dán nǹkan tó wọ ọbẹ̀ báyìí, survivor ló bá lọ. Ẹni tó ti jìyà bí ẹni máa kú as a don tó wọ ibẹ̀ yẹn, ẹ gbàgbé, tó bá rí ìtura ọjọ́ kan báyìí, ó gbàgbé ibi tó ti ń bọ̀. So you cannot blame him. Survivor, because survivor instincts, everybody ló bá lọ. So ẹni tó bá dẹ̀ tiẹ̀ pé survivor là ń bá lọ, anything can happen, wọ́n lè influence anything. Ẹ jẹ́ n sọ tọrọ fún yín.
Honourable Speaker.
Appointment dẹ̀ gbà, they are not politicians. Wọ́n sọ fún yín pé, look, you are an appointee, jókòó ẹ̀ síbẹ̀. Why tó jẹ́ pé most àwọn ìbò ọlọ́rẹ̀ bíi mẹ́ta tó jẹ́ special adviser, nígbà tá a jókòó tó gbé wa lọ sí Italy, ẹ Fẹ́mi, he told us pé àwọn kan jẹ́ special adviser ni, àwọn advice kankan don dẹ̀ ni wọ́n, university dons. Gbàtà àbá pé wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ́ bá pè ní advice, they are just getting money as an adviser and they are advising nothing. Ipa àwọn ti fojú kan gómìnà tó gbé àwọn báyìí, kí ló dé dọ́là travel lọ́jọ́ yẹn ní ìlú tá mọ̀jẹ̀ ń dákọ̀ state yẹn.
Ẹ mọ̀ dákọ̀ Ẹ Godswill Akpabio, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú election ẹ̀? Àwọn tó máa bá wa ṣètò ìdìbò tán jẹ́ professors, ẹ jẹ́ ká lo avenue yìí láti bá wọn sọ̀rọ̀ pé bíi pé àwọn ni wọ́n fọkọ̀ ayé wọn sí reverse tí wọ́n bá
That's the next thing tí mo fẹ́ sọ.
Tí wọ́n bá tí wọ́n bá liaise pẹ̀lú olóṣèlú láti gbé ìbò, láti gbé Gbóòrò fọ̀sán, gbọ̀sán fóòrù.
Wọ́n nílé Gbóòrò fọ̀sán.
Kán máa wo the credentials wọn tán ti ní. We call them don of the universities, professor.
Ẹ jẹ́ n sọ nǹkan fún
They are respected personalities.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ńlá ni wọ́n. Kán mọ́ àwọn olóṣèlú yìí, kí ló dé tó ní ṣòkòtò péńpé wá ń ṣẹlẹ́wọ̀ ẹ̀tù ríyẹríyẹ? Ẹ òṣèlú Nàìjíríà tó involve àwọn dons láti máa kéde result election, kò yẹ kí owó àti rí ọpọlọ wọn, àti rí ipò tí wọ́n wà láwùjọ, àti wò pé nǹkan bẹ́ẹ̀ ń bì í. Kò yẹ kó jẹ́rù wọn ni wọ́n àmọ́ gba call tí wọ́n àmọ́ kéde inconclusive. Kò yẹ kó jẹ́rù wọn.
Ẹ get ẹ sà, ẹ get ẹ sà. Ṣé n gbọ́? Ẹ jẹ́ n sọ pé èmi wà ní ìcháàjì àwọn kìíní, mo dẹ̀ fẹ́ dà nǹkan rú.
Ẹni professor.
Mo fẹ́ da nǹkan rú, èmi tẹ̀ kọ́ professor. Mo fẹ́ da nǹkan rú. Mo àdìgá pé ẹ ṣáà ní mo wà ní ìcháàjì ìbò mọ́ nǹkan kan. Ẹ mo fẹ́ choose àwọn tó fẹ́ lọ. Mo dẹ̀ fẹ́ da nǹkan rú, èèyàn bíi tèmi màá yàn.
That time a ní wo professorship.
Ọ̀rọ̀ pé èèyàn bíi tèmi nínú ọ̀dọ́ ni màá yàn, àwọn tí ó gbọ́rọ̀ sí mi lẹ́nu màá yàn.
The personality.
Personality, àwọn tí ó máa dance to my tune ni màá yàn.
Ṣé wàá mi ẹ fi ìpáwúrú àwọn èèyàn bẹ́ẹ̀ náà wà nínú àwọn professor ni.
So àwọn tó ń yàn yẹn Kò síbi tí ò sì ṣe gbogbo rẹ̀ sí táyì kó wá sí kàn dánú rẹ̀ sí ni. So the only thing tí màá sọ fún àwọn other professors
Èmi rò pé ọ̀sẹ̀ ni bínú àwọn professor ni.
The only thing, ṣe rí ìwé pé méjì, mo lè, èèyàn lè kàwé, èèyàn lè já accountant láti lu jìbìtì, ó lè já accountant láti wà transparent and accountable. Ṣe get ẹ̀ ní sọ já accountant tó yẹ pé bí ó ti kówó jẹ ní ẹwú gbọ́n tó wà nídìí kìíní, bí ó ti kówó jẹ ní ó máa ṣe kiri. So being a professional accountant does not mean you are not fraudulent. Ṣe ti get mo sọ sí? So àwọn lecturers, nǹkan tó máa ṣe rèé, ẹni tó máa ti yàn nù yín tó lọ dá wọn àkóso àwọn tó seconded fún adviser nǹkan kan o, àwọn yẹn lọ jẹun ni o, wọ́n lè má advice nothing kán mọ̀ retí nǹkan. Wọ́n yẹn tó bá yàn nù yín pé yẹ lọ announce ìbò, wọ́n lọ supervise ìbò, ẹ̀yin fúnra yín ni ká ẹ monitor ẹ̀. Tó bá ti misbehave, ẹ mọ́ gbà sáàrin yín mọ́.
Mọ tí wọ́n bá ti yàn wọ́n pé.
Ẹ exercise ẹ.
Ẹ ṣe meeting pẹ̀lú gbogbo wọn kan tó lọ.
Ẹ exercise ẹ̀. That's the only thing wọ́n mọ̀ pé if you mess up, you are not coming back to that community.
Result gangan ni ká announce, ká má jẹ́ kán lo àwọn.
Result Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà wò ní ìsìn, so ṣé kò dùn yín? Wọ́n lò yín tán, àwọn gba 21 million, ẹ̀yin gbowó tó less than £500.
Àwọn mélòó wọn lò? They are not, they are just a fragment.
Ní kí wọ́n àwọn fragment.
Ìgbà láwọn yòókù yẹn kán dìde sí wọn before they come back nìyẹn. But as you are going, if you mess up, you are not coming back to this community, torí ẹ̀ bá wà lórúkọ jẹ́.
Kí lè fẹ́ sọ sí?
Yeah, mo number one, lórí wípé olóṣèlú àti àwọn university don, mo kọ́kọ́ sọ statement kan lẹ́ẹ̀kan pé ẹ lọ sí university, mo lọ university, ẹ̀yin wá contest election, èmi ò contest, mo ṣe wà ń bẹ̀, èmi ń ṣiṣẹ́ lọ, iṣẹ́ tí mo gbà láàyò láti ṣe. But ẹ̀yin tún wò pé there is a way tí mo jẹ́ tó ń lọ ran ìlú lọ́wọ́ apart from so gbogbo iṣẹ́ tá à ń ṣe láàyè, we are helping the society. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé lílọ tán lọ yẹn, owó kan náà ná, ẹ understand sí mo fi sọ pé owó tí wọ́n ná bẹ̀ mọ̀ pé tó lóṣèlú mọ̀ sáré pé, ah, am I going to recoup our money? But however, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, wọ́n ti gbé jáde pé all public office holder, wọ́n fẹ́ increase owó wọn through revenue mobilization kìíní kan allocation.
Sáwọn olóṣèlú náà tó kọ́ ọ́n.
Àwọn náà ni wọ́n fẹ́, wọ́n ní owó tí president ń gbà is ₦1.5 million ní salary president.
Ẹ bó ní ti àwọn senator ṣe á jẹ́ 21 million.
No, owó wọn ò tó bẹ́ẹ̀.
Owó wọn ti bẹ́ẹ̀ bí ṣe 120 Àwọn jìbìtì mọ́ nǹkan kan ló kù.
Owó àwọn ẹni náà ò tó bẹ́ẹ̀. Ṣé rí House of Rep gan, House of Rep gan, 600,000 lẹ́ẹ̀bà lórí pay slip wọn as at 2000.
Deception nìyẹn, Fẹ́mi.
Ó ní reason.
Deception is absolute deception.
Ẹ máa gbọ́, ó ní reason. Ṣé rí- ẹ máa gbọ́,
Deception.
Deception is you are only deceiving us.
ẹ máa gbọ́, Ó ní reason. Ẹ já sọ pé 1.3 million.
Àrí gómìnà tó ní gbogbo salary òun.
Làbújá, wọ́n máa yọ owó lẹ́yìn, wọ́n fún yín ní mọ́tò, wọ́n máa yọ owó mọ́tò, ìyókù tó kù ńlẹ̀ máa bá lórí pay slip yín. Ṣe gẹ́tẹ̀? Ṣùgbọ́n eléyìí tí mo sọ fún ọ̀rọ̀ 21 million ni pé wọ́n mọ̀ fún ọ lówó kan, quarterly allowance, monthly allowance, àwọn yẹn ò sí nínú salary tẹ́yìn.
Eléyìí ò kí ń ṣe beer parlour discussion o. Àwọn professor náà gbé owó ìjáde o.
No, mi sọ pé parọ́ ṣe bọ̀, kì í ṣe pé ọ̀yà àti wá owó oṣù rẹ tó ọmọ gbà, irọ́, kì í ṣe 20, kò yẹ tó ń gba 20. Revenue mobilization máa sọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tó ń ṣe ní pé every month àwọn owó kan, ọ̀yà constituency allowance ní òkìní kan, allowance ní òkìní kan náà ń gbà pọ̀, ṣẹ̀gẹ́tẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá lọ pé basic salary wọn tó ń wọlé kò tó bẹ́ẹ̀ yẹn. Iná revenue sọ pé, ah, Nigerian president ló ń gbowó tó worst. Ọ̀rọ̀ last week ó wà ní paper pé ₦1.5 million, bọ́ gbogbo alámọ̀ yìí pé ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó wá láti official kínní òun lélẹ̀. House ṣe fẹ́ debate lórí báyìí, National Assembly, pé èló nìkan máa fún àwọn public office holder. Làwọn ASUU náà ṣe jáde pé no, àpẹẹṣẹ gbowó protect, consider tiwa, owó tá à ń gbà kéré. So tán ṣe consider yẹn lọ, àwọn sector Tó wà ní in charge àwọn tó mọ fix salary ASUU ní òtí kínní àwọn ẹ wo táwọn resident doctor náà sọ pé ẹ já kó owó àwọn up, owó tẹ̀ ń fún wa kò lè tó wa délé mọ́.
Ká máa respect àwọn NSC náà.
No, ẹ wo tèkó, Anambra State sọ pé 140,000 ní basic salary nsìn, the lowest. Ṣẹ́gbọ́n tẹ́kọ̀ọ́ sọ wọ́n ló kéré jù, àwọn náà fẹ́ mọ́ gba 150,000, NLC Lagos State. So kálukú ti yarí sìn. The moment tán ti lè sọ pé àwọn máa jack up àwọn olóṣèlú.
Ó ti jáde gan, fresh minimum wage demand split labour leaders.
Ṣé ti rí sìn? Ah, Anambra 140, governor Anambra State announce Ah, Imo
Imo State náà yín Christian náà.
Over 100,000.
Ozodimo náà 140.
104,000.
Ìkan 140, ìkan one.
104,000.
So Lagos State náà ti yarí pé 150, which is very good.
Minimum náà pé o.
Minimum.
Which means gardener 104,000 ni ó mọ̀ gbà.
No, kò sí gardener mọ́, kò sí level one mọ́, ṣùgbọ́n
Level one kan minimum la pé when they get a gardener level three or level four ni minimum náà pé.
That is it.
So a graduate should be earning close to 400,000, five hundred thousand if you want to do it well.
Yes,
But irọ́ làwọn governor ẹ̀ máa ṣe, wọ́n kàn fi 20 20,000 rọ́lé kìíní lórí lọ, wọ́n kàn wá ní kìíní ni.
Ọlọ́gà lọ́gà tiẹ̀ owó wọn.
Wọ́n sì máa ń ṣe table yẹn máa ń fọ́ ni.
No, wọ́n lọ́gà lọ́gà tiẹ̀.
Manipulation burúkú ni.
No, wọ́n believe wọn lọ́gà lọ́gà rówó, so wọ́n really fún wọn lówó tó ṣe, but àwọn tó ń bọ̀ láti ìsàlẹ̀.
Ah, so wọ́n believe pé wọ́n ń rówó kẹ̀.
Of course, yes. Ẹ mo fẹ́ ẹ jẹ́ lò kan commerce.
Sẹ́ni legalize legality.
It is not Legality.
Legality.
They believe that àwọn tó wà lẹ́yìn yẹn, owó wọn kéré. Àwọn ẹ rí i pé n tí pastor sọ sí bó ṣe wọ́n lè fi 15,000 lórí tẹ̀lómi because they believe pé àwọn lọ́gàlọ́gà ò kò sí nǹkan kan. So èmi support kan jack owó wọn up. Mo dẹ̀ support pé number two, lórí ọ̀rọ̀ yìí pé wọ́n ń dá university sílẹ̀, ó ti tó, èyí tá a ní ti tó.
Mi ti sọ̀rọ̀ lórí Sherry, let me tell you something about knowledge.
Ẹ ti sọ̀rọ̀ lórí yẹn.
Infinity ni o. Infinity ni. The problem we have, even our secondary schools, wọ́n pe school mi ní kìnìkan international school, kò take cater for the three modules of education, the psychomotive, the affective and the cognitive. Wọ́n cater fún rárá. School mi wá ní international, kò ní playing field, kò ní hockey, kò ní basketball, kò ní kankan. So the mental development of a child is not there. Ẹ dẹ̀ pé ní kìnìkan international school. So we are looking for nǹkan tí ó yẹ kí NUC kan ṣe ojú pé absolute supervision and monitoring. Ṣé nǹkan tí mo sọ fún yín, tán bá ti ṣe yẹn, at least kan tó license any university, you know they have the wherewithal. Kì í ṣe pé mo kàn kọ́ ilé kan bí ètò ọ̀rọ̀ ní Èkó yẹn, mo kàn kọ́ ilé kan jùgbùrù kalẹ̀ bí ilé adìẹ, tí ẹ wà sọ pé torí pé mọ̀yàn ẹ ti sọ di University.
University.
That's not what we are saying. Corruption no nìyẹn. Even in NUC, I'm sorry to say this, we can smell a kind of an aroma of corruption.
Dáadáa.
Are you getting what I'm saying? Because they are not doing what is right. Sentiment, skepticism, presidency ló ní ká lọ fún license. Mo mọ VP rí, vice president rí, mo mọ kíní kan rí. This is what happens why some universities are getting their licenses to operate. That's one. Number two, public universities is in disrepair. Tọ́mọ́nìkan wà in disrepair. Ẹ lọ sáwọn university mi, ojú window làwọn míì jókòó sí fún lecture.
Ó ti bàjẹ́ kanlẹ̀.
Ó ti bàjẹ́ kanlẹ̀. Absolute disrepair. So government is not even the same thing with our public schools wa. Kí ló dé tí private school gbèrú sí? Kí ló dé pé ìṣekúṣe ń pọ̀ tó yẹ pé àwọn school tí mi school mi tẹ bá rí, ẹ mọ̀ pé ṣé school lélẹ́yìí? The reason is this ni pé government is not catering and doing what is right for the public school. Public schools are not developed. So when public school bá wá develop, what do you expect? Ngbà tó ọmọ bá ń lo 7, 8 years ní university kò tó jáde, tọ́jú ẹ̀rí ibi tó ọmọ ti lè lo bíi 4 years tó máa parí tó máa pa, ta ló fẹ́ kọ́ ọmọ yóò ń waste owó? And that's why even the private school are taking advantage. Tẹ́ ń gba 1 million lórí courses mi, tẹ́ ń gba 2 million, just because the public school is nowhere to be found. So what the government should do ní pé number one, táwọn lecturers ń béèrè fún infrastructure development. Infrastructural decadence ó wà láwọn universities yẹn. Lecturers does not have a conducive environment for teaching and learning, and when the environment is not conducive enough, what do you expect? Irú product wo lẹ fẹ́ kó jáde ńbẹ̀? Go to some universities, ẹ ní theatre, ẹ̀ ń ṣe theatre, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. The theatre hall is not equipped. There is no facility for practicals. Ẹ lẹ́ ṣe communication, they don't have effective studio, they don't have effective communication gadgets.
No studio,
What do you have? Ẹ lẹ́ ṣe computer science, ọmọ mi ò fọkàn computer tó fi jáde. So what are you teaching? These are some of the things. Ọ̀rẹ́ eléyìí communication ló ṣe n bò jẹ́ dèbí ló tó mọ bá ti ń gbọ́ microphone dání.
Bẹ́ẹ̀ni.
Eh?
Bẹ́ẹ̀ni, àwọn IGR universities yẹn kọ́, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀?
Now, ṣe level of corruption wà ní everywhere, but it could be minimized if there is absolute control. Ẹ wo kí ni treasury, single treasury account introduce ẹ, ibi tí government ti fail kò ju pé tẹ́ bá ṣe TS, but each of the universities must be given the right ṣẹ́gbọ́ to access their funds appropriately.
Wọ́n lè access funds yẹn.
Wọ́n fi IGR, wọ́n fi IGR.
Do you understand? So IGR only university, if you go to University of Ibadan, wọ́n ní bí the ventures wà bẹ́ẹ̀ tó fi ń gbéra.
Gbogbo wọn náà ti
And that's why some universities have their ventures now tó fi ń gbéra to sustain themselves.
Of course.
But can I tell you something? Just like you see in some governments that were against godfatherism, but they are serious mafia in behavioral attitudes.
Náà ń bẹ
The same thing you see it in universities, the attitude of some VCs, they are unquestionable, they are dictatorial, they are very authoritarian.
Autocrats.
They are autocrats. So you understand, even though they belong to the aristocratic sector, they are autocrats lọ́pọ̀lọpọ̀ wọn. Draconian way of doing things. Ibi tí embezzlement, ibi tí fraudulent practices wà nìyẹn. There must be, so senate wà o, but there must be checks and balances. And then the senate wà, ṣáwọn senate tó jẹ́ senate wà, can they talk to the president anyhow? They only rubber stamp what the president wants and that's it. The same thing in state. Tani wọ́n bí dà nínú member of House of Assembly kó tako gómìnà? Yóò mọ̀ dọ̀bálẹ̀ kiri ni, wọ́n ostracize ẹ̀ ni. Ẹ àfi táwọn ará constituency bá gbọ́, tó bá dúró tì í, tó dúró tì í pé kò sí táfi ọ́ ṣe ẹ̀gẹ́tẹ̀. Ẹ wo babaláwo àbí ti Ogun State yẹn tó ní wọn àfọwọ́n local government lówó, wọn náwó àwọn ni táwọn yòókù táwọn náà ti support governor.
Àwọn alága ni.
Kápá constituency ẹ̀ wọ́n sọ fún governor ní pé a ní support yẹ gbogbo wa ní constituency wa bí níbí yìí o, ẹni tá à ń tẹ̀lé rè o, tẹ́ ẹ bá dẹ̀ dí pẹ̀lú ẹ̀, àwa náà ní tẹ̀lé yín. Governors will not have the power to misbehave. Pápátá kò mọ̀ ṣe títì wọn, kò mọ̀ ṣe gbogbo ẹ̀, ọlọ́dún 4 ẹ̀ ó kú o.
Ó lọ.
Ọdún 8 ó lọ, ó kú o. Wọ́n wàá bẹ iṣẹ́ rẹ wò.
Èso kò tó èso lọ.
Á wàá bẹ iṣẹ́ rẹ wò. Ṣé you understand? So people should stand up.
Ṣẹ́rí, another thing lórí ọ̀rọ̀ school ni pé, ṣẹ́rí, the more tán ṣe ń dá school sílẹ̀, ẹ lọ wo àwọn tó turn out.
I'm sorry, Èmi ò ní kọ́ má dá school lẹ́ o.
Half baked kìíní náà ń kó jáde.
Universities ò tí ì tó o. Universities kò tí ì tó.
Wọ́n ní for the next 7 years pé kán sì stop.
Ṣé you understand?
Àwọn náà mọ̀.
Ìdí tó fi lè stop ẹ for now òní wípé àwọn existing ones, let them be upgraded.
Ìtàwọn náà ń sọ nìyẹn.
Supervise àwọn tó bá yẹ kẹ́ cancel ẹ, cancel ẹ. Àwọn kan tẹ́ pé irọ́ ni, àwọn ọmọ kan gba certificate bẹ́ẹ̀ láì mọ̀ kankan ni.
Bẹ́ẹ̀ni.
MTN, mo ti mẹ́nìkan tó jẹ́ pé ẹni tó dá university lẹ sọ fáwọn lecturer pé lecturer kan kò gbọdọ̀ fail ọmọ kankan o. And naturally náà, kò yẹ kó ọmọ fail tí wọ́n bá kọ́ wọn dáadáa. It's like if you go to UK, to go to some universities abroad, they will tell you, I am paid to teach students to know, not to teach them to fail. But níbí we have lecturers that lecturers of mi rí pé o lè pass course mi o, láìṣe kankan, torí pé kàn rí tí mò ń bá wọn kan rìn.
A ò bẹ̀sẹ̀ rẹ wò, a ò bẹ̀sẹ̀ rẹ wò, kó tó wọlé ògo, a ò bẹ̀sẹ̀ rẹ wò, à ń bọ̀.
Eléyìí ò sì bí
Agidigbo 88.7 FM.
Lótìtọ́ àti lódodo, méjì òbí òsì nígbò ló fi jẹ́ pé Toward Construction Nigeria Limited ò pé méjì nídìí ilé kíkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Toward Construction Nigeria Limited, iléeṣẹ́ tó mójúlẹ́jà ìbánikọ́lé rekete bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ló fi jẹ́ pé gbogbo kọ́lékọ́lé àti àgbálẹ́kọ́ Toward ni wọ́n bá dòwò pọ̀ báyìí. Wọ́n ti master consulting, designing, construction, renovation tó fi mọ́ project management. Akọ́ṣẹ́mọṣẹ́ tí ò lẹ́lẹ́gbẹ́ pọ̀ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ni wọ́n á ṣe gbé kalẹ̀ fún yín ní rekete. Irúfẹ́ ilé tó wù yín lọ́kàn yẹn, ilégbèé, ilé ìtura, ilé ìtajà, ilé iṣẹ́ ńláńlá tó fi mọ́lé ẹ̀kọ́ àbí gbogbo àrà tẹ́ fẹ́ fi lé kíkọ́ dá. Toward Construction Nigeria Limited ní ẹ̀rọnú ẹ̀kọ́. Wọ́n wà ní Suite 8, South City Shop, beside Zion Complex, Èkótẹ̀dó Road, Dùgbẹ̀, Ìbàdàn. Telephone 07031571105. Website www.towardprojectconsult.com. Toward Construction Nigeria Limited, aṣíwájú abánikọ́lé ní Nàìjíríà.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Lórí mo sọ fẹ́ pé ilẹ̀ yìí kò bá dorí ẹ̀ mọ́.
Sùúrù náà. Kẹ ẹ dẹ̀ máa ní kí n ní kí ló kàn mí kan sùúrù bíbà ta ló talẹ̀ fún yín? Ẹ tẹ̀ kọ́kọ́ kò lórí
Ǹjẹ́ ìwọ ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ àwọn ajàgbalẹ̀ rí bí? Alágbára wo ló ti fipò tàbí fọwọ́lá gbọ́ ọ lójú gbalẹ̀ lọ́wọ́ rẹ? Talẹ́ni náà ti ń dá ọ lọ́wọ́ kọ́ lórí dúkìá rẹ? Fún èyíkéyìí àwọn ìṣòro tí ń kojú rẹ nípa ọ̀rọ̀ lẹ̀, tètè mórílé ọ̀dọ̀ àwọn àjọ tí ń dáàbò bo dúkìá lọ́wọ́ àwọn adìjàgbalẹ̀, Nípínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ ní sẹkítẹ́rìàtì Lágòdì nílùú Ìbàdàn. Ìgbìmọ̀ amúṣẹ́yá náà yóò ràn ọ́ lọ́wọ́ láti bọ́ gba dúkìá rẹ padà. Bí ó bá sì tún yẹ kí wọ́n pe ẹni náà lẹ́jọ́, àjọ náà ní ó bọ̀ pè lẹ́jọ́ láì ní ẹni kọ́bọ̀. Ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ń pariwo pé kò sáàyè mọ́ fún àwọn ajìjàgbalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Sáà kó gbogbo àwọn ẹ̀rí rẹ̀ máa bọ̀ sọ́dọ̀ Real Properties Protection Law Task Force tí gbogbo àwọn èèyàn ń pè ní anti-land grabbing. Ẹni adé ìwà àbàjẹ́ ilẹ̀ gbígbà bá já mọ́ lórí ni yóò fọṣọ pé ń pèrò oko ọba.
I am malaria, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on, come on, come on.
Effective relief from malaria. Comal on malaria gone. If symptoms persist after 3 days, consult doctor.
Dance, Naija dance. Dance, Naija dance. Are you ready? Let's go. Let's go.
Stand up, stand up. City girl, them move with the power. Stepping on stage with the fire. Show yourself, dance, Naija dance.
Starting from the 7th of September at 7 p.m. on Saturdays and Sundays on Zee World, DSTV Channel 166 and GoTV Channel 30. Sponsored by Admi, Munchit, Checkers Custard, Ibucap, and Reactor Energy Drink.
Go for gold, Terra Gold Cube, the amazing seasoning cube. So when you're cooking your delicious meals, don't compromise. Go for gold. Oh, go for gold.
Rich, consistent taste for cooking mouth-watering soups, stews, and jollof. Choose wisely. Choose Gold. Terra Gold Seasoning Cube.
One cube, endless possibilities. Terra Gold.
Àwọn èèyàn ń sọ nípa Big Four ní Afrobeat, àmọ́ ṣé o ti gbọ́ nípa Big 12 tó ń gbìyànjú láti figagbága nínú Next Afrobeat nínú eré amóhùnmáwòrán tuntun? Àwọn olùkópa 12 ni yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn olókìkí agbónijáde bíi P Prime, Sax, Puffy T àti Andrew Five.
Yo, P Prime. I go by Andrew Five.
Láti fi orúkọ sílẹ̀, fi àtẹ̀ránṣẹ́ NAS sọwọ́ sí 13013 lórí ojú ìlà ìpè MTN rẹ̀ ní 300 náírà péré, tàbí kí o kàn sí ojú ìlà ayélujára mtn.ng/nas. Ẹni tí ó bá jáwé olúborí ní ti ìfigagbága ìràwọ̀ Next Afrobeat yóò lọ káàkiri àgbáńlá ayé pẹ̀lú àdéhùn ìkọrin owó tí ó tó mílíọ̀nù 53 náírà láti ọwọ́ 1 RPM, pẹ̀lú owó tí ó tó mílíọ̀nù 10 náírà, ọkọ̀ tuntun àti ọ̀pọ̀ ẹ̀bùn. Kò ní sí àyè fún ìgbaniwọlé mọ́ o tó bá ti di ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Àkókò ti tó láti pèsè ògùn àgbáńlá ayé tó kàn lẹ́ka orin Afrobeat.
Agidigbo 88.7 FM.
Bíbélì ní ẹ máa wá rere ilẹ̀ Jerusalem, àbí?
Àwọn tó fẹ́
Ẹni tó bá fẹ́ yóò ṣe rere. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní nínífẹ̀ẹ́ orílẹ̀-èdè ààrẹ ni, ó ní lára àgbàgbọ́ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn ibìkan ń bẹ tí wọ́n ti ń retí àwọn tí ó wàá ṣe àwọn ìforúkọsílẹ̀ wọn lénìí, tó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ tún rí wọn lénìí, bí Ìpagun Òkè Ọ̀mì àwọn àtàwọn bòmíì. Ṣe rí àwọn èèyàn tí wọ́n ń jáde tá a mọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti di 5,000 people tí wọ́n ń bá wa jáde lọ, tí a mọ̀ pé wọ́n mọ̀ tó ti ráàyè register ń bí INEC fún alẹ́ yan. Rárá o, wọ́n wá sọ́dọ̀ INEC ni. Àwọn kan sì ń dọ́dọ̀ INEC, INEC ń dá wọn padà pé kán lọ ṣe online registration kán tó wá sọ́dọ̀ àwọn. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ online registration ṣe. Yà à ń lọ church, à ń lọ mọ́ṣáláṣí, àwọn èèyàn ti wà lọ́nà àṣàlátù báyìí, àwọn èèyàn ti wà ní church yẹn tó wà lójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé mímọ̀ ṣe dáadáa sórílẹ̀‐èdè gan gbà míì, ìbùkún ni máa gùn. Ẹ dẹ̀ gbọ́ o, gbogbo àwọn tí wọ́n ń dolórí orílẹ̀‐èdè lónìí, tí wọ́n ń ṣe gómìnà, tí wọ́n ń ṣe nǹkan kan, tẹ́ ń gbórúkọ wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́ sin orílẹ̀‐èdè ni o. Wọ́n kọ́kọ́ ṣe bí aláìníṣẹ́, wọ́n fìfẹ́ hàn sí àwùjọ wọn. Ìfẹ́ wo ni wọ́n fẹ́ fi hàn sí community rẹ? Wàá dúró àwọn tó wà ní community yẹn tán ti register. Ó dẹ̀ mọ fóònù lò, ó dẹ̀ ní fóònù gidi lọ́wọ́, ó sì yé ẹ. Tó bá yẹ pé o nífẹ̀ẹ́ community ẹ, tó jẹ́ ọ̀dọ́ tó fẹ́ contribute sí lọ síwájú orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ ọ̀dọ́ tó fẹ́ kíjọba padà sọ́dọ̀ mẹ̀kúnnù, tó jẹ́ ọ̀dọ́ tó fẹ́ kí àwọn ìyá wa yìí, àwọn bàbá wa yìí kán má máa dìbò dànù, tó jẹ́ ọ̀dọ́ tí wọ́n náà ní àfojúsùn tó dáa pé lọ́la Ìwọ náà fẹ́ ṣe rere, o fẹ́ wà ń pò báyìí ní dáadáa nínú ìlú yìí, kò sí tó burú nínú kí ìwọ náà fira rẹ lẹ̀. Ó lè darapọ̀ mọ́ àwọn kan tá a pè ní OCD, their community development. Àwọn kan wà tá a pè ní OOC, àwọn kan wà ODD, àwọn kan wà OQS. Bí wọ́n ṣe wà lóríṣiríṣi nìyẹn. Iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé wọ́n ń lọ káàkiri agbègbè. Àwọn tí wọ́n bá ní problem nípa online registration, wọ́n bá wọn ṣe. Wọ́n dẹ̀ tún bá wọn book date pẹ̀lú INEC. Kódà wọ́n tún ṣe bí wọ́n ó ṣe débẹ̀, eléyìí tí ó wà politically
inclined.
Inclined kò dẹ̀ ẹ̀hẹ́n. So fún di eléyìí, tí wọn náà bá jẹ́ ọ̀dọ́, bóyá o wà l'holiday, even bó wà ní school tó ti sí l'holiday, ní tí mo rò pé o lè ṣe àbí ládùúgbò yín yẹn, tó bá jẹ́ pé ìwọ nìkan àbẹ́yàn méjì péré ló wá kọ́ láti àdúgbò yín tó o mọ̀, tó o bá padà dádúgbò yẹn, o lè kọ́ èèyàn 10 pé káwọn ará àdúgbò yẹn tún máa dúró dè ọ́, kí wọ́n máa dúró de ará àtakó tó wá, ó ti kú òun bẹ́ẹ̀. So community tí a bá rí àwọn ọmọ tí wọ́n lè fira wọn lẹ̀ láti ṣe dáadáa fún community wọn, tí wọ́n ní Android phone, wọ́n lè yọjú, wọ́n dẹ̀ lè pe nọ́mbà yìí. Nọ́mbà yìí nìkan pè sí. Tí wọ́n bá ti pe nọ́mbà yìí, wọ́n á wá, wọ́n á train wọn, torí àwọn tí wọ́n ń lọ bí wọ́n ṣe pọ̀ tó yẹn, wọ́n ti wà overwhelmed, wọ́n ti wà overwhelmed, èèyàn ti pọ̀ jù.
Overburden.
Wọ́n bíi kẹ́nìkan Ẹrù ti pọ̀.
Ẹrù pọ̀ lórí wọn.
Wọ́n ti pọ̀ tó gbó 5,000 ẹ ló ti wà filled up for today. Àwọn tó wà lÓgbómọ̀ṣọ́, àwọn tó wà lókè Ògùn, àwọn tó wà ní Ìbàràpá, àwọn tó wà ní Ìbàdàn, àwọn tó wà lọ́yọ̀ọ́, wọ́n ti wà filled up. So ìwọ náà lè, you can be one of them. Ó dẹ̀ mọ ibi tí gbogbo tó ń wò yẹn, ọ̀ mọ ibi tí ó ti wá o. Bóyá bẹ́ẹ̀ náà ni ìwọ náà ti wà connected, bóyá àwọn náà gòkè lọ nìyẹn. Nọ́ọ̀bà mọ̀ pé à báyìí mo dẹ̀ fi ṣeré ni o, mo dẹ̀ ní kí ìrànlú mi lọ́wọ́, mo dẹ̀ bára mi bì. Téèyàn bá sìn ìlú, ìlú àmọ́ sìn o. Nọ́mbà tí wàá pè ní online, ó lè bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, ó dẹ̀ lè pè directly, 08100890678. Ṣé inú tìyín èdùn tẹ́ bá ràn yẹn lọ́wọ́ ni, tẹ́rí pé ẹ̀sìn ràn lọ́wọ́ fún yẹn, inú rẹ̀ wá ń dùn pé ràn lọ́wọ́? Joy ti wà nìyẹn. Yóò yẹ kí inú yín máa dùn. Ẹ jọ̀ọ́, 08100890678, 08100890678. Nọ́mbà yẹn ni kí ẹ kàn sí, 08100890678. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè. Ẹ dẹ̀ lè bá sọ̀rọ̀ lórí WhatsApp. Wọ́n á organize training fún yín. Kódà kẹ́ má sí Ìbàdàn, wọ́n ní àwọn tí ó organize training fún yín l'Ógbómọ̀ṣọ́, wọ́n láwọn tí ó ṣe ti Òkè Ògùn, wọ́n láwọn tí ó ṣe ti Ìbàràpá, wọ́n láwọn tó ń ṣe ti Ìbàdàn tí wọ́n pè káàkiri Ìbàdàn main city àti Ìbàdàn green city, méjèèjì ni wọ́n bá yín ṣe. So ẹ ṣe nọ́mbà yẹn ní 08100890678. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú kan kó àwọn bàbá yín papá mọ́ra. Ẹ má jẹ́ kán kó àwọn bàbá yín papá mọ́ra àtàwọn ìyá yín. Ẹ má jẹ́ wọ́n gbé mọ́tò wà àdúgbò yín kán wá kó àwọn ìyá yín lọ inú igbó kan lọ register, kó wá jẹ́ pé àwọn ìyá yín ò ní láǹfààní àti lọ ọbẹ̀ lọ dìbò tásìkò òbò bá tó. Tí wọn bá láǹfààní àti lọ ọbẹ̀ lọ dìbò tásìkò òbò bá tó, wọ́n ti ń rig ìbò àwọn bàbá yín bẹ́ẹ̀ yẹn, torí káàdì yẹn wọ́n fi máa ń ró dán lásìkò òbò ni. Àsìkò ti tó. Àwọn ìyá yìí ti try fún wa, wọ́n rán wa lọ léèwé, owó wọn ló fi ráńfò náwó rẹ̀. Ìyá ń jẹ wọ́n ní nà, ẹlẹ́dàá wọn ò tẹ́ síbi tẹ́ ń tẹ́ sí, ẹ̀dẹ̀ ń forúkọ wọn tẹ́ síbẹ̀. Ó dẹ̀ wù wọ́n láti dìbò. Wọ́n fi mọ́tò kó wọn lọ, kí wọ́n kó yàn láti bí nísìn láti Mọ́níyà, kí wọ́n kó yàn lọ Àpáta. Nígbà wọ́n bá dọjọ́ òbòbò ni ó ṣe débẹ̀, kì í tún sàpáta, inú gbó kan. Tó bá dọjọ́ òbòbò ni ó ṣe débẹ̀.
Kò ṣeé ṣe.
Kò ní dìbò. Wọn fẹ́ kán dìbò, wọ́n fẹ́ disenfranchise wọn ni. They will just park the card somewhere, registering for nothing. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí àwa tí a jẹ́ àwọn èèyàn àwọn ìyá yìí, ẹ jẹ́ ká dúró tì wọ́n, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ káwọn kan ẹlòmíì. Ẹ imagine, wọ́n ní kẹ́ ẹ register fún election, wọ́n wá fún yín lówó pé ẹ gbowó, ẹ kónu mọ́tò, ẹ já máa lọ ká lọ register yín. Èwo làbúrò fún yín lówó pé ẹ wá register?
Civic responsibility.
Ṣebí civic responsibilities ni wọ́n ti ra yín nìyẹn, wọ́n ti ra bó yín already nìyẹn. That means they just need your thumb printing and your picture àti name yín. After that, you will not be the one to collect the card. Someone else will collect it on your behalf. Kódà tán àbá rí ìdìbò torí ó ti kú ò, wọn lè rí ìdìbò mọ́, ṣùgbọ́n wọn kò pamọ́, wọn ò ní jẹ́wọ́ tó ní gangan ó dìbò.
Wọ́n ti gbẹgbára lọ́wọ́ wọn.
Possible.
Ọ̀tọ̀ lábẹ́ INEC, ẹ jẹ́ á kọ́ bẹ àwọn èèyàn káwọn èèyàn sojúṣe tiwọn. Táwọn èèyàn bá sojúṣe tiwọn, kékeré ní ta INEC, kékeré ní ta INEC. Then ọ̀la, ẹ̀yin tẹ́ ẹ ní appointment lọ́la, tẹ́ ẹ lọ sí INEC lọ forúkọ lẹ̀, tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ kọ orúkọ o, ẹ kọ orúkọ, kẹ́ ẹ dẹ̀ béèrè list àná. Kọ́mọ̀ jẹ́ pé aago 2 ọ̀sán ni list àná ọmọ fly in. Ẹ̀yin tẹ́ ẹ ti tò láti aago 7 ni wọ́n wá pé àwọn kan tó wá lánàá ni làwọn olóṣèlú ọ̀fọ̀kọ̀kún ẹ dé. No, say no to that. Ìyẹn ò lè ṣẹlẹ̀. Tẹ́ bá dẹ̀ ti ń lọ, make sure pé ẹ ní data kékeré lórí fóònù yín, ẹ sì ní nọ́mbẹ̀. Tẹ́ ẹ bá ti record tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ send ẹ̀ sórí nọ́mbà tá a fi ta yẹn. Tẹ́ ẹ bá ti record tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ send ẹ̀ sórí nọ́mbà yìí: 08100890678, 08100890678. Ká pé làárọ̀ alẹ́ ní tí lọ bíbò ọdún 2027 tí ó bá jẹ́ ìbò tí ó dùn gbogbo mẹ̀kúnnù nú, tí ó jẹ́ pé ibi tá a dì í sí ni wọ́n kà á sí, ìsìn ni ó ti bẹ̀rẹ̀ o. Àní a kì í ká sì tún gbé yín débẹ̀ ni. We need them at Ológun Ẹrú. Àní nọ́mbà yẹn, àwọn tó ṣe dáadáa wà lólógún ẹrú. Ẹ fún àwọn ọmọ ẹ ní káwọn ọmọ yẹn wá ságídígbò, tàbí kẹ́ ẹ send message sí nọ́mbà yìí: 08100890678, 08100890678. A jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ìjọba fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run yóò dúró ti gbogbo wa o. Àníyàn wa sórílẹ̀-èdè Nàìjíríà àti sí àwọn tó wà ń bẹ̀, Ọlọ́run ó fi dá wa lẹ́jọ́. Gbogbo àwọn tí wọ́n ń wò pé káwọn ó dépò, káwọn wá máa jẹ gàba, kí wọ́n máa bá yéèyàn jẹ́, kí wọ́n máa ṣe bó ṣe wù wọ́n, kí wọ́n máa sọ ọmọ ọba dẹrú, ìwọ̀fà tọ́dọ̀ lọ́rọ̀, kí wọ́n padà dá padà sípò ìwọ̀fà, kí wọ́n ba ilé onílé jẹ́, kí wọ́n bọ̀nà jẹ́, káwọn èèyàn wá máa sunkún tán bá débẹ̀, káwọn àtẹ̀bí àwọn àtàwọn political allies wọn, káwọn nìkan máa gbádùn. Ọlọ́run má bàa gbèrú wọn débẹ̀ o. Àṣerú àdúrà ìlànà àtúnṣe lónìí, àmọ́ ṣe ní gbogbo ìgbà tọ́ra ní orílẹ̀-èdè míì. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ máa ń dùn mí púpọ̀, most especially lákòókò tí mo bá travel, tí mo bá rí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń lament pé ó wu àwọn káwọn wálé. Ó kìí ṣe pé ó wu àwọn káwọn má wálé, ó wu àwọn káwọn wálé, ṣùgbọ́n kò tí Nàìjíríà wà ní ba àwọn nú jẹ́. Kò sí security, economy ti bàjẹ́, tibí ti bàjẹ́, tọ̀hún ti bàjẹ́. Àwa tiẹ̀ wá rí nǹkan kan tá a fi convince wọn pé kán wálé. Ìta ni ọwọ́ ara lẹ̀ tún ralẹ̀, wọ́n tún gbà á. Èyí tó kọ́lé, wọ́n tún gbalé rẹ̀, wọ́n tún wó o. Gbogbo eléyìí, ó nílò kí Ọlọ́run kó bá wa tún un ṣe. Tá a bá sì fẹ́ kọ́ Ọlọ́run tún ṣe, ọ̀dọ̀ wa náà ni yóò ti bẹ̀rẹ̀. Ẹ wo ojú àwòrán yẹn. Ẹ mo ní ká kọ́kọ́ lọ. Ṣé tẹ̀sán sọ ní ìsìn sọ́kan ọtímà ní kọ̀ọ̀kan ọtímà o, a mọ̀ sọ̀rọ̀ ọtímà létà. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá nílé, ẹ dákun, àdúgbò wo lọkọ̀ ní kí ni pé wọ́n wá, pé wọ́n wá, pé wọ́n wá, kán máa bọ̀, kán wá sọ ibi tí ẹgbẹ́ kúrò ń bẹ mọ́jì ó pẹ́. Ìyá yẹn ò tí ì kú o, ṣùgbọ́n kẹ̀kẹ́ márúwá ló gbá wọn. Ẹ̀yin tí èèyàn yín bá jáde tó jóbìnrin, ìyá àgbàlagbà ni, tí ẹ bá ń wá wọn, bí ìbá ní kẹ́ ẹ máa bọ̀ lójú ìwòran Facebook Àgídìgbo láti wo ìyá yìí, bóyá ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ ni àbẹ̀ ń tẹ́ ẹ mọ̀. Tí a bá ti kúrò ń bì, kíní bátà ní àwòrán orílẹ̀-èdè mọ́ra wọn yẹn, á wà lọ́bẹ̀ ọ̀nbọ̀. Ẹ jákun, ẹ jẹ́ kẹ́ wọn yẹn dínà.
Fẹ́mi mention.
Màá gbọ́ yín sà.
Oh, Fẹ́mi ni ó ń sọ pa ambassador kan tó Ti China tí àwọn èèyàn fẹ́ wá dálé iṣẹ́ lẹ̀ ń bí.
Ti China. Tó sọ pé insecurity wà Nàìjíríà.
tó sọ pé kọ́ mọ́ lọ, insecurity wà bí o, kankan mẹ́rin.
Kọ́ mọ́ lọ síbẹ̀ Onísìn ṣàṣojú wa ní China.
I feel bad about it, bóyá torí pé ẹni tó fẹ́ link wọn wá síbí, bóyá torí pé bóyá kò like ẹ ni or whatever.
Ẹ mo tiẹ̀ ń wo gan, àmọ́ mo ń imagine pé could that be true?
It's true, the guy was here.
Ẹni yẹn wá Ó wá bá wa.
Ó kọ́ letters yẹn wá táwọn company yẹn China fi kọ lẹ́tà pé nǹkan tí wọ́n sọ ní ambassador ní Ambassador yín sọ rèé o nípa Nàìjíríà pé so But àwọn yẹn ní whether ó wà kò wá o, àwọn wà á.
Ambassador yín sọ. Ó ní kò sí security.
Let's engage that man. Ẹ jẹ́ ká gbé ẹni yẹn wá, kó wá sórí sókàn wa, kó ṣàlàyé kíjọba tó yan ambassador yẹn síbẹ̀ kán lè mọ tó ń ṣẹlẹ̀. Bọ́bá.
A lot of people, you see, the diplomatic kìíní ni wọ́n.
Wọ́n gba image wa jẹ́ every day.
Àwọn tá a tún yàn kan sojú náà, wọn àtún sojú, wọn tún ba image jẹ́.
Ìyẹn ló.
Wọ́n ní pápá rẹ̀ ti pe gbá ẹ̀.
And he's a career diplomat.
Lábàá
Pé I understand, But let the man come, let the man come.
Career diplomat ni. I mean, career
Ẹ jẹ́ kẹ́niyẹn wá.
Wọ́n lọ polówó ọjà lọ́wọ́, ń bọjà jẹ́ lọ́wọ́.
Ẹ jẹ́ kẹ́niyẹn wá, ẹ jẹ́ kẹ́niyẹn wá.
Okay.
Ẹ súnmọ́ bí sà, ibi ni. Ok, ẹ filẹ̀, wọ́n máa ní ìjẹba. Ẹ súnmọ́ díẹ̀ sí.
Ọ̀rẹ́ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ bá.
Yes sà, kí ló ṣẹlẹ̀?
Ní gate níjọ́ Friday, màmá kan ló jánà ní títì ní gate. Wọ́n ti wá fóònù mọ́tò ló fẹ́ gbà wọn. Mọ́tò yẹn wá gbà sẹ́nu márùn àti ti ọ̀dọ̀ títí yẹmi. Ó ṣe wá gbà tán, ìpè mi ṣe wá bẹ́ẹ̀ dọ̀wọ́ ìyẹn wá fọwọ́ gbá kínní gíláàsì ọ̀dọ̀ ti tèmi. Ẹ̀yìn yẹn wá ṣubú, wọ́n park aṣáàrọ̀ ṣẹ́yìn lọ sí hospital níbi ìjókòó kan, but wọn ò gbà ń bẹ̀ yẹn.
Ẹ súnmọ́ kí ní díẹ̀ sí.
Wọn ò gbà níbi ìdóògùn yẹn, wọ́n ní ká gbé lọ sí Adéọ̀yọ́. Nígbà tá a dé Adéọ̀yọ́, wọ́n ní ká lọ sí UCH, but on my way to UCH, asábọ́tà kan yẹn wá ní bus stop, àwa gbé lọ, àwa kọ́kọ́ lọ report ní Yemẹtu.
UCH.
Yemẹtu wọ́n ní ká gbé lọ sí, ká lọ report ní testing ground. Nígbà dé testing ground, wọ́n sẹ́yìn àwọn ọlọ́pàá méjì tẹ̀lé wa lọ sí Adéọ̀yọ́. Nígbà tá a dé Adéọ̀yọ́, wọ́n bá wa attend sí ìyá yẹn. Àwọn ọlọ́pàá ọ̀dẹ́gbọ̀n wa lọ sí gate. Àwárí àwọn family ìyá yẹn láti ìjọ Friday.
Ń bo lọ hospital tó wà báyìí?
UCH ló wà báyìí.
UCH. Ṣé ó ti kú àbí òkú? Ẹ jẹ́wọ́ fún wa. Wọn kú.
Wọ́n ti attend sí ọdẹ wọn, ọdẹ ń sìn mí.
Wọ́n sì Kò tí ì sọ̀rọ̀.
Ìyá yẹn ò tí sọ̀rọ̀.
Ọkọ̀ gbà sẹ́nu márùwá àtọ̀dọ̀ tí ní géètì ní àárọ̀ ní àbọ̀sán?
Bẹ́ẹ̀ ni sà. Àárọ̀, between 1 and 2.
Ọjọ́ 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 Friday.
Ọ̀sán. Ọjọ́ Friday.
Ẹ tún sáré gbé ìyá yẹn wá díẹ̀, ẹ má jẹ́ ó pẹ́ o. Ẹ̀hẹ́n, ẹ dá padà, ẹ tún gbé wá, ó yá, tún dá padà. Ní ọjọ́ Friday, wọ́n ní dédé aago 1 ọ̀sán kọjá ní géètì ńbàdàn, ìyá tẹ̀ ń wò yìí, wọ́n ní mọ́tò gbá wọn sẹ́nu kẹ̀kẹ́ márúwá. Wọ́n sá ti gbé wọn lọ sí hospital báyìí. Wọ́n wà lọ hospital níbi tí wọ́n ti ń tọ́jú wọn. Ẹ dákun torí Ọlọ́run, ẹni tẹ́ bá ń wá àwọn èèyàn, tẹ́ bá ń wá èèyàn yín tí wọ́n sì gba Ìwó Road kọjá, oníkẹ̀kẹ́ márúwá ló wá ságídígbò fúnra rẹ̀. Wọ́n wà bí wọ́n ti ń tọ́jú wọn, ṣùgbọ́n wọn ò rí èèyàn wọn kankan. Ó sì yẹ kéèyàn wọn yọjú. Ẹ sì lè ti máa wá wọn bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé gan ni. Ẹ̀yin ẹ máa lọ bá àwọn èèyàn wọn. Ẹnikẹ́ni tó bá jẹ́ èèyàn wọn tí ó bá fẹ́ yọjú, ṣé ẹ fi nọ́mbà yín lẹ̀?
Ó ṣe ti wá kú báyìí.
Fóònù yín ti kú bọ̀, ṣé ẹ mọ fóònù yín lẹ̀ lórí? Ẹ pè nọ́mbà yín, ẹ pè, ẹ pè.
080.
080.
38.
38.
02.
02.
78.
78.
50.
50. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
38.
080.
02.
Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú 080.
080.
080.
38.
38.
02.
02.
78.
78.
50.
50. Ẹ ṣeun. Ẹ̀yin ń kẹ̀kẹ́ márúwá tí kìí ṣe pé ẹ sáré jù àbẹ́ yọ fòkì lẹ́gbẹ̀ẹ́?
Ah no, mi sáré. Àwọn ẹ̀rọ máa ń sọ gáràjì gbá láti bàyí dáwọ̀dọ̀ kì í sáré o. Kódà kí n lóòdùn gáràjì sí gan, mọ́tò mi tó bá tó lòdù lẹ́yìn mi á bá mi.
Ibo lẹ ń ná?
Àkóbọ̀ ojú rìn láti
Níbí, ok.
Mọ́tò tí ẹ̀yin kọ́ lẹ gbà?
Ẹ mọ́rúwá lè mi wà.
Mọ́tò wa gbà.
Mọ́tò wa gbà sẹ́nu ọ̀dọ́ ti tèmi. Kódà ó fọ́ gíláàsì wọ́n ti ń gbé báyìí, wọ́n gan wọ́n bá gíláàsì mi gan tó tún fọ́.
Mọ́tò yẹn wá escape.
Mọ́tò yẹn lọ, kò dúró.
Ok.
Nǹkan kan tó ń yà mí lẹ́nu ni pé wọ́n ní wọ́n gbé lọ sí ìdí ògùngùn fún ìtọ́jú, wọ́n reject ẹ̀ ń bẹ́ẹ̀.
Ìdí ògùngùn.
Ìdí ògùngùn àbí?
Wọ́n lè wọ́n ní facilities.
Now I gbọ́ there has been a first aid treatment.
No, ó ní level tó wà, tán bá rí i pé level tó wà ìkọjá first aid treatment.
Wọ́n sáré gbé wọ́n ní facilities.
Adéọ̀yọ́ náà kọ́.
Kódà mi ìfẹ́ ká kọ́ lọ report, mo fẹ́ ká kọ́ attend sí ẹ̀yìn náà ká tó lọ sí police station, ká tó report.
Gbàgbà tán sọ no.
Wọ́n ní no, wọ́n pé kéèyàn má lọ dákẹ́.
Mọ́tò yẹn gbà gidi nìyẹn tó tún fi gbà sẹ́nu nǹkan míì tuntun bọ̀. Mọ́tò yẹn gbà gidi nìyẹn. Ó yá.
So Adéọ̀yọ́ náà ní first aid.
Wọ́n ní.
Wọ́n kọ́kọ́ ṣe first aid ládé Ọ̀yọ́, wọn tó gbé wọn ṣe kankan.
Wọn ṣé l'ambulance gan sẹ́yìn lẹ́tún gbénu márúwá lọ. Wọn tún l'ambulance.
Wọ́n mọ́rúwá tí mo fi Àwọn ọlọ́pàá yẹn
We are in a jungle. We are in
Ó yẹ kí wọ́n lè
we are in a jungle.
So márùwá lẹ fi ń gbé káàkiri.
Gbé débẹ̀ yẹn.
Because inú every ambulance, first aid wà ní ambulance, wọ́n fún dá tí wọ́n fún oxygen, tí wọ́n fún gbogbo ẹ̀, tí wọ́n máa fi gbé lọ. Reason ni wípé, ẹ máa gbọ́, reason ni wípé we are in a state of absolute decadence when it comes to social amenities. Decadence ni, kò sí nǹkan mìíràn. Ṣẹ́rí deception ni pé mo ṣe hospital, mo ṣe yín kan, mo kó equipment síbẹ̀. When the personnel are not there, when there are no infrastructure, when there are no utility vehicles, it just pure deception ni. I don't know why we find ourselves in this quagmire that find ara wa. I don't know, I don't know, I don't know. I think Ẹ wo.
Lọ́jà sí iná.
Thank God pé mọ̀mọ́ yẹn ò tí kú, Ọlọ́run á rí báyìí.
Tí màmá yẹn tó ti kú.
Àìmọye màmá tó pọ̀ bẹ́ẹ̀ Tó ti kú. Well, you see, this woman is just Àìmọye when hospitals will not even have any first aid thing to treat you, they don't have ambulances, they don't have nothing.
Nírú situation bẹ́ẹ̀ yẹn.
So
Wọ́n tún lọ ambulance kí driver mọ́tò sí.
Kẹ̀kẹ́ márúwá tó bá tẹ òkúta kékeré mọ́lẹ̀ báyìí, ẹni tí nǹkan kan ò ṣe tó wà nù ẹ̀ máa mọ̀, ó máa mọ̀ lára lẹ́tì lónìí, ẹni tí nǹkan ń ṣe tẹ́ ẹ tó gbénu kẹ̀kẹ́ márúwá.
Sẹ́mi pé ìjọba
Ó máa worsen situation.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ṣe lè máa ṣe láyé, ìjọmọ nìyẹn èèyàn ó ṣe pàtàkì lẹ́nu iṣẹ́ yẹn.
Ìjọba nìyẹn ní òjò ambulance.
Àní àwọn tó kó lọ bá Àwọn tó kó lọ bá.
Ẹ kó má jẹ hospital sẹ́ kankan pè lásán níbi tó wà yẹn, ó yẹ ká ambulance wá gbé bẹ́ẹ̀ ni.
Kò sí, kò tí ì sí ni.
Iná mò ń sọ tó wá di wípé akàwọn tíjà bí ẹranko.
Ẹ wo, anyway, jet lábẹ́rẹ́ sí fi gbé wọn sí.
Níjó.
Jet.
Jọ.
Ó yẹ ká rí private organisation tó máa ní ambulance náà.
Ẹyin private organisation.
Ẹ̀ tí wọ́n náà kàn lè rajọ torí gbà tí gọ́ọ̀mẹ̀ntì ò bá Ah, no, n tí mo sọ ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì ò bá.
Private hospitals ní tiẹ̀.
For commercial purpose.
For àbí ńgbà
Kọ̀ọ̀kan ṣe pọ̀ wọ́n á pè wọ́n á tún gbowó burúkú burúkú, exploiters everybody.
Ta ló wàá pè wọ́n?
You cannot, you can, you ṣe ẹ lè iṣẹ́.
Ìjọba ló yẹ kó tiẹ̀ yẹn.
Báwo wá ṣe ń kọ́ wọ́n ṣe kápẹ́ bíi tọ́nà tí ń yọ̀ lọkùnrin bá gbé ẹ lọ ní ìsìn gbogbo tó jọ yí lẹ̀lẹ̀ sẹ́mọ̀ ó lè díẹ̀.
Ní ọjọ́ kan.
Ó lè díẹ̀.
Èèyàn kì í pa, èèyàn ó pa ariwo mọ́ agogo lẹ́nu o.
Ṣé
Yẹ́pọ̀ yẹ́pọ̀
Èèyàn ó pọ̀ mọ́ agogo lẹ́nu o.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kan ṣe mọ́tò tẹ́sẹ̀ ṣe ní ìsìn tí ò lo ẹ̀yìn kìíní ẹ̀?
Gáàsì nìyẹn tó ń lo gáàsì àbí?
No, tí ò kí ń lo cyber kìíní, cyber truck. Sẹ́wọ̀n pé ó póríṣiríṣi, ó lórúkọ tán pilẹ̀ mọ́ pé kó tó kan cyber truck yẹn, ó ní ó ẹ́n? Tesla, Tesla. Ó dàbí pé senior rẹ̀ ní cyber truck.
Sọ́dọ̀ wa ń bì náà láti lò.
Ẹ fẹ́ mọ tó ṣẹlẹ̀.
Mo ní sọ́dọ̀ wa ń bì náà láti lò.
Ẹ máa gbọ́, lọ́jọ́ kan mo wá oyin tí ẹ mọ̀ ní London, mo wá sùn lóru, bóyá kankan ṣàṣẹlẹ̀, bóyá, may I call it breathing, ó máa ń ṣe mí bí tí mo kàn lè wò pé bóyá tí mo bá stress ara mi ní tó máa ń fàyàn báyìí, àwọn tó máa ń ṣe pọ̀ yóò kàn fàyàn báyìí, èèyàn ò ní lè mí dókè dáadáa ní time yẹn. Kí ni ẹ wá ṣe mí? London mo wà, ebi ẹni ẹ̀ tí wọ́n dá ń bí tó bá ṣe Nàìjíríà ní bá ti dìde jókòó tí mo mú mi tí mo calm down, yóò padà lọ náà ni. Mo ti kọ́kọ́ dìde, mo ti jókòó, mo pé, "Ah, yóò padà lọ." Mo kàn rántí pé, ah, London mo wà náà. Ah, kí ni nọ́mbà àwọn oní ní tí wọ́n mọ̀ pé mo bá pe nọ́mbà, wọ́n bá kí kan n sá sọ̀rọ̀ dáadáa, mo sá èmi ẹgbẹ́ ẹ wá gbé mi ní mo sá ṣe bó wọn.
Lóru nìyẹn.
Ẹ ṣe mọ̀ pé wọ́n ní ambulance tó yẹ kó wá gbé mi tó ń cover abẹ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ lọ síbòmí. Ṣe mọ̀ pé Tesla náà fi wá gbé mi, mọ́tò tí ò ń lè po tó fine bíi kíní báyìí yẹn. Gbogbo ohun tí mò ń sọ ojú bí mo ṣe ń sọ̀rọ̀ Náà ni ẹ ṣàkóso 5 minutes.
Má ju 5 minutes lọ.
Gbogbo ohun tí mò ń sọ ojú Ojú 2 minutes lọ, tó yẹ pé mo ń láti tètè sọ̀kalẹ̀ gan, torí pé kí n tó gbé fóònù lẹ̀ pé mo dress up, wọ́n ti dé sálẹ̀ tán yọ mí lẹ́nu.
Tí wọ́n ti dúró sẹ́kùlé yín. Lóru yẹn náà.
Èyí tó tètè gbé fóònù, àwọn dókítà méjì kan báyìí, wọ́n dẹ̀ ń gòkè bọ̀ wá bá mi.
Wọ́n bá bọ́dẹ̀ ò dán dúró lójú.
Tán dẹ̀ ṣe dé tí mo tẹ̀lé wọn, wọ́n dẹ̀ gbé mi lọ. Wọ́n sọ́rí nìkan, wọ́n ń yẹ̀ mí wò tí mo fi débẹ̀. Mo ẹ you see, mo wá wò pé ìgbà tó ẹ pa ambulance, ah, á pe ambulance kó tó dé bí nǹkan.
No, yẹn tiẹ̀.
Ìyá ọmọ wò pé ká ambulance tó dé bí nǹkan.
Ṣé wọn kì í ti géètì lọ́dọ̀ wọn níbẹ̀ yẹn? Ṣe pé ọ̀dọ̀ wa bí ẹ̀kọ́ ọ̀tọ̀ lẹ́ lọ bá chairman kìíní pẹ̀lú àkọ́ àmọ̀ fẹ́ lọ́wọ́ ti géètì ọ̀dọ̀ wa.
Ẹ Ẹ rẹ́rìn àbí?
Ẹ ṣé wọn ti ṣé wọn
Lójú fẹ́ mi Yóò pa lẹ́rìn.
Sọ̀rọ̀ pé yóò pààyàn lẹ́rìn. Wọn kò pa lẹ́rìn o.
Wọ́n ti àkópa
Ẹ̀kọ́ gidi ló ń béèrè.
Torí pé kò.
No, apart from that, ó wonder ní pé báwo ambulance máa wá lóòótọ́ rẹ̀ wọlé.
Ṣé wọ́n ti géètì?
Ṣé bí yìí Ẹni tí nǹkan ṣe tí àwọn ẹ̀fẹ́ bímọ, wọ́n sì ń wá kọ́kọ́rọ́ géètì kiri.
Tí mo sọ ọ̀tọ̀ lẹ́nu ọba chairman association pé dákun, ọlọ́dẹ ò mọ̀ sí géètì fún mi. Ah, ó wà.
Rẹpẹtẹ.
Kò sílẹ̀ òní.
In fact, ṣé ẹ rí bó ṣe máa ń respond níbẹ̀ yẹn? I don't know.
Ewu máa ń bẹ̀ làwọn tó wà ń bẹ̀.
Ṣé ẹ rí, in all honesty, kò sílùú tó dáa tó Nàìjíríà láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Ah, no.
Bọ́lọ̀ ń ṣe dáa.
Ìlú tó ń ṣàn fún wàrà àti oyin.
Ẹ fi wàrà lóyún lẹ̀.
Ọlọ́run. No.
Wàrà kí ni?
No.
Wọ́n ti sọ pé ìlú
Ẹ jẹ́ ń bá jẹ́ ń gúnlẹ̀.
Ṣùgbọ́n èèyàn nílùú o.
Kò sílùú tó dáa tó Nàìjíríà ní láti bọ́lọ̀ ń ṣe dáa pé culture wa, bá ṣe máa relate pẹ̀lú ara wa, bá ṣe máa ṣe
Ẹ mọ̀ sọ ẹ jẹ́.
Níṣẹ̀dá wa.
dára níṣẹ̀dá wa tọ́lọ́ ń dá orílẹ̀-èdè, ṣùgbọ́n ní ti èèyàn tó wà ń bẹ̀ tó ń control rẹ̀, kò sí Kò sí tó burú tó.
Màlúù làwọn táwọn Nàìjíríà. Màlúù ni.
Ọlọ́run.
Honestly.
Àwọn wòlíì kan ló sọ, ó ní ìtẹ̀dóòlù ìdára.
Ṣùgbọ́n Ó korò.
Ṣùgbọ́n omi ibẹ̀ korò.
Elisha or Elijah. Màlúù làwọn táwọn
Ó ní ó sọ ìtẹ̀dóòlù ìdára, ìṣẹ̀dá ìlú ìdára.
Kò sí ambulance ń bí.
Omi ibẹ̀ korò.
Nàìjíríà kan ló ń sọ.
Ẹ wọ́n òṣèlú náà fi máa ṣe, tó bá yá wọn lè tó ambulance kan kọ́kàn pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́, kámẹ́rà ó gbé ẹ wà ẹ̀yin kọ́ àwọn ìbíra yín pé
Àwọn tó ní ọkọ̀ wà gbọ́kọ̀ wọn.
Wọ́n máa fi kàgà ni wọ́n fi kó kíní kó gbẹ kó kúlà.
ibo wọn ti ń lò
Bàbá
Wọ́n fi kó kúlà.
Bàbá ẹ̀wọ̀n lẹ́sọ̀.
Kò sí kankan nú ẹ̀.
Kò sí.
Wọ́n fi kó kúlà, wọ́n fi kó gbogbo ẹ̀.
Kòròfo ní.
Ṣé báwọn àmọ̀tẹ́kùn.
Ẹnìkan ní it is the system in abroad. Yeah, the system.
Sáwa náà lè ṣe System yẹn bí ni.
Thank you.
No, sáà lè ṣe system yẹn bí.
Ta ni síta lè yàn? Ṣé ẹ lè yàn tó ṣe fún yín system?
Eh? Ok, ọjà máa lọ, ẹ̀yin ẹ máa lọ, wọ́n á pè nọ́mbà yín. Tó bá jẹ́ pé ebi náà wọ́n wá, àwa náà pè nọ́mbà yín. Ṣe gbọ́? Ẹ ṣe.
Ẹ̀sìn ẹja máa lọ lé mo wá gómìn.
No, wọ́n fẹ́ lọ síbi kan ni.
Ah, Ọlọ́run ṣeun.
Ẹja wálé ni wọ́n fẹ́ sọ, ẹja wálé. Ẹja
Kí ni mo lè ṣe o? Wàá kọ́ mi mọ̀ ọ́n ṣe, Olúwa. Ẹ, kí n wá sórí kan tí pásítọ̀ mọ̀ jẹ́ táyì lọlé.
Ṣe rí.
Ah, Fubara returns to office in 3 weeks.
Tẹ́ bá engage
Ṣé lóòótọ́ ni?
Yeah, wọ́n ti parí election
Tẹ bá engage àwọn preacher, ṣé ń gbọ́? Mo ti ní Fẹ́mi lọ́kàn pé Fẹ́mi fẹ́ sọ̀rọ̀ sí lónìí. Tẹ bá ń sọ̀rọ̀ ń pa, tẹ bá fún wọn topic kan sọ̀rọ̀ ń pa.
Wọ́n á wọ débẹ̀.
Wọ́n sá mọ̀ bí wọ́n ṣe gbé débẹ̀.
Wọ́n sá mọ̀ bí wọ́n ti gbé débẹ̀. Ẹ jẹ́ á mú topic tẹ fẹ́ mú.
Ok, ẹ má worry, tá a bá ti mú eléyìí, mo lè lọ bí tẹ́ fẹ́ lọ later. So Wike ti fẹ́ pa, Fubara ti fẹ́ padà sọ́fíìsì.
Yes.
Wike's apathy mars Rivers local government polls. Kí ni apathy tán ní fún Wike?
Wọ́n ẹ ṣe mọ̀
Wọ́n jáde.
Wọ́n kò wọ́n jáde, wọ́n kò wọ́n jáde.
Àwọn èèyàn fẹ́ election just because of kìíní, but ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí. Lánàá náà ṣe local government election wọn.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ wípé dómi wo TV, but mo gbọ́ wípé wọ́n ní Fubara ò lọ dìbò.
Wọ́n ní ò jáde.
Wọ́n ní kò jáde lọ dìbò. Ewì to me, èmi ò.
Wọ́n ní early result dẹ̀ ń sọ pé APC gan ló ń léwájú.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ rí bí kan tó ń gbé kinní wa tán count. Èmi ò like bí o ṣe jáde lọ dìbò. Mo mí Fubara ṣe rí tẹ́ Ọlọ́run bá ti fìyàn sí position aṣíwájú.
It may be arrangement for him to come back to the office.
Pé bọ̀ tó bá fẹ́ ṣe, kò gbọ́dọ̀ jáde lọ dìbò.
It might be. We don't know what they discussed on that.
I agree with you, ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹ wo bẹ́ẹ̀ mi ṣe wọ́n ṣe lóòótọ́, mo agree pẹ̀lú pé wọ́n lè ti jọ ṣe meeting, kó ṣe pé ara nǹkan tó sọ ni pé don't go out to vote, ó lè tún lè jẹ́ bí trouble tó bá lọ torí àwọn supporters ẹ̀. Ṣùgbọ́n bí mi ṣe wo ni pé èmi mo wo bí aṣíwájú pé ó yẹ kó lè jáde dìbò tó dìde padà sínú ilé. Èmi mọ̀ pé APC ló máa win gbogbo ẹ̀. Ìbínú tẹ́lòmíì bí sí Wike kò jẹ́ ká jáde lọ dìbò torí love tán ní fún Fubara, but by and large wọ́n ti dìbò tán. Mo dẹ̀ gbọ́ pé APC ló floor gbogbo all other political parties tó wà ń bẹ̀.
That means pé Wike is having an edge.
Tó bá ṣe pé nǹkan tí ó Good. Tó bá ṣe pé tó máa mú peace wá nù, there is no problem. Èmi mọ̀ pé after local government election, Fubara máa padà. Ṣe mọ̀ pé nísìn allocation local government yóò mọ̀ lọ sọ́dọ̀ wọn directly, kí sọ́dọ̀ Fubara ni ó mọ̀ wá mọ́ sí. So ó dà pé bẹ́ẹ̀ náà ti fẹ́ test run ọ̀rọ̀ Supreme Court John wípé kí direct allocation kó máa wá, so autonomy ti wà fún local government ibẹ̀ yẹn nìyẹn. Bọ́jú gbogbo ẹ̀ lọ, thank God wípé àlàáfíà ń padà bọ̀ wá sí Rivers gradually.
Voters apathy tó ń ṣẹlẹ̀, ó rí bẹ́ẹ̀ because àwọn èèyàn ò ní gbàgbọ́ inú ìbò tí wọ́n lọ dìé. Àwọn tó jáde gangan, ká má ṣàlàyé jà, àwọn olóṣèlú tí wọ́n léèyàn tí wọ́n lọ wá àwọn èèyàn wọn jáde pé wá dìbò, because Rivers ní sọ ti fi hàn wípé ìjọba tó wà ń bẹ̀, wọn ò tẹ́wọ́ gbà ẹni tí wọ́n nígbàgbọ́ nínú. Ok, Wọ́n rí i pé wọ́n yàn jẹ lọ́wọ́ nígbàgbọ́ tiwọn, pé ẹni tí wọ́n rẹ́ jẹ lọ́wọ́ nígbàgbọ́ àwọn aráàlú, pé ẹni tí àwọn nígbàgbọ́ nú ẹ̀ wọ́n rẹ́ jẹ lọ́wọ́. Àwọn ti fi show pé kò show reflection ipe ìbò tí wọ́n dì lánàá ní Rivers kì í ṣe the will of the people, kì í ṣe ìfẹ́ àwọn èèyàn.
Ẹ gbọ́.
Ṣé ìbò Rivers?
Ìbò Rivers ni voter party tó ṣẹlẹ̀.
Ó yẹ kẹ́ mọ̀ pé Rivers condition aberration ni in a democracy. Is an aberration and you cannot put something on nothing. Going into election under a state of emergency with a military administrator in charge is an aberration. There's nothing short tó tá a tún lè sọ sí. So for people not turning up, èmi kàn wò pé Nigeria ti di a land that is now being ruled with absolute and total injustice. Tó yẹ pé injustice ti di part of what we believe. Ṣẹ́rí, when you believe a lie for too long, it becomes truth to a lot of people. Tí rọ́bà pẹ́ńlẹ̀, ó máa ń di òótọ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn, and people will think pé ẹjọ́ mọ́ lọ bẹ́ẹ̀. A ti gbà pé Nàìjíríà, anything tó bá ṣàtiwá, ẹjọ́ mọ́ lọ bẹ́ẹ̀ ni.
Wọ́n tí ó fi lè mú Wike lọ dìbò, ó yẹ kán lè àlá.
Ẹ máa gbọ́, máa gbọ́, my brother.
Ṣé wọn à ń là bóun ò jáde?
Fubara wọn jáde ni.
Ò jáde ni náà.
But Wike tó lọ dìbò, you know where Wike is coming from.
It's true.
You know where he's coming from. You know Wike is one of the orchestrators of what is happening there. So for him láti lọ dìbò is not a yardstick pé káwọn yòókù lọ dìbò. Wọ́n fi ẹ̀hónú wọn. Ẹ jẹ́ n sọ kíkọ̀ fún yín, civic right, civic duty ní láti lọ dìbò, but you feel pé ò lọ dìbò náà, fundamental right ẹ náà ló sọ yẹn. So issue
But ìdẹ́mi like Rivers election sí ni pé ó ṣeéṣe kó ṣe pé bẹ́ẹ̀ ni full autonomy local government ó ti bẹ̀rẹ̀, torí ó dá mi lójú pé owó látòkè kò lè lọ sọ́dọ̀ state government tí Fubara bá ti padà síbẹ̀.
No, local government ló mọ̀ gbowó ẹ̀.
Local government ni ó mọ̀ lọ directly. Ó bá pa àti bẹ̀rẹ̀ autonomy láti Rivers
But at the same time at the same time, election yẹn, is it justified? Is it the right thing? I understand. You see, you cannot do the right thing in the wrong way. It's true we need an election, but you are doing it in the wrong way. Establish, put back a kind of a democratic structure kan conduct election fúnra wọn. Tó bá conduct ẹ, ẹ monitor ẹ, kẹ́ supervise ẹ, kẹ́ ensure pé the right institution.
Èmi like inter ṣe yẹn ò tí wrong, máa sọ reason. Ṣé bí 1998 99 náà, ológun ló
Ìyẹn yàtọ̀, ìyẹn yàtọ̀. Transition period ní eléyìí ò ṣe transition period.
Democracy náà.
No, eléyìí ò ṣe transition period.
Àìbẹ̀rẹ̀ democracy.
Ah, what are we doing now?
No, Civil rule náà la sọ, transition náà ní ti Rivers yẹn.
Civil rule ni.
So civil rule ni, kò ṣe democracy.
Ṣé ní tí mo fẹ́ ká ṣe, pastor, ìdẹ́mi bá sọ pé ká ṣe lọ́jọ́ iwájú ni pé tó bá wo total number àwọn tó forúkọ sílẹ̀ láti register, ká pé wọn tó forúkọ sílẹ̀ àwọn 100 ní, tí wọ́n bá rí tútọ̀ láti dìbò, ká cancel bò yẹn.
Democracy kọ́
Àti sọ̀rọ̀ níbí àfẹ́ kí minority mọ̀ gbé wọlé.
Torí ọjọ́ iwájú.
Opinion sì ni, kò tí wọ law.
We don't want minority votes to determine
Kò tí dòfin.
láti ṣe fún yẹn.
Leaders or elected officers.
Exactly.
Wọ́n ní kí n sọ fún yín pé civil administration náà ṣe ní Rivers State.
No, if it is Rivers State is not an isolation.
Sálágbádá ni military administrator tó wà.
It's not bí ẹni tó dá state of Ọ̀ṣun lẹ̀ ní ṣẹ̀kọ́ dá padà sí tó yẹ owó ẹ̀tẹ̀.
State of Ọ̀ṣun State.
Ok, ẹ já lọ sí ọba àgùn mórí kinní kan bẹ̀rẹ̀ kan. Àkòyẹ ká bínú máa yọ ẹ kan sá káwọn èèyàn ti ẹ̀ pìtì wọn. Bẹ́ẹ̀ ni ọ̀yá ó ní ẹ bá yín ókè.
Ẹ̀kọ́ mọ̀ kúrò ládùúgbò o. Àwọn tó yàtọ̀ sí ń gbà bí o, wọ́n ti ní problem kírun. Ọba àgùntàn wọ́pọ̀ tó ń gbà báyìí o. Wọ́n lè bàtà lọ lórí ẹ ti rí báyìí. Ṣé ẹ ti ẹ̀kọ́ mọ̀ kúrò ládùúgbò o. Àwọn tó yàtọ̀ sí ń gbà bí o, wọ́n ti ní problem kírun. Ọba àgùntàn wọ́pọ̀ tó ń gbà báyìí o. Wọ́n lè bàtà lọ lórí ẹ ti rí báyìí. Ṣé ẹ ti
Ó tẹ ẹgbẹ́ pé ó bẹ́ẹ̀ tírélà ṣé tírélà ló pè ń.
Sáwọn tírélà làbọ̀ lọ́ọ̀yà.
Ṣé kí ló kí lẹ gbọ́?
Àwọn lọ́ọ̀yà ló gba.
Ẹni ẹ̀kọ́ mọ̀ kúrò ládùúgbò o, àwọn tírélà ló tún gba bí o. Ṣé ẹ mọ títì fóònù bẹ́ẹ̀ ni?
Kò sí.
Ìṣó problem ní pé kí tírélà gbàdúgbò.
Gẹ̀gẹ̀ kí ni tírélà lọ ṣe?
Àwọn problem wà kírun tírélà wà gbọ́dọ̀ yín. Ẹ ti kọ́ ẹ kọ́
Ẹ bó ẹnu tírélà tó gbọ́dọ̀ dọ̀ wá, bó ní lọ, bó wọ́n ní lọ.
Ó já ibi tó yẹ kó já náà ló lọ já.
Níbo ní lọ, bó ní tírélà
Wọ́n ti ní tírélà gbàdúgbò.
Ẹ lọ bí wọ́n.
Ẹ dákun, ṣe lóòótọ́ ni?
Èmi náà gbọ́.
Ṣé mi mọ̀ bẹ́ẹ̀?
Ṣé fẹ́ tún gbọ́ ni?
Ọ̀sẹ̀ dúró náà, kí ni tẹ́lá kò sí lọ́nà?
Àní àwọn ìwé wọn ní kírun block wọ́n gba ọ̀dọ́ yín, wọ́n wà náà kẹ́kọ̀ọ́ wọn kó ládùúgbò sọ pé ẹ̀ mọ títì fò.
Ọ̀ya, ẹ̀ wá tún bá play ẹ̀
Ẹgbẹ́ ẹgbẹ́ tí wọ́n ẹgbọ́n nìsín.
Ẹ̀kọ́ mọ̀ kúrò ládùúgbò o. Àwọn tó yàtọ̀ sí ń gbà bí o, wọ́n ti ní problem kírun. Ọba àgùntì wọ́pọ̀ tó ń gbà báyìí o. Wọ́n lè bàtà lọ lórí ẹtì rí báyìí ládùúgbò o. Àwọn tó yàtọ̀ sí ń gbà bí o, wọ́n ti ní problem kírun. Ọba àgùntì wọ́pọ̀ tó ń gbà báyìí o. Wọ́n lè bàtà lọ lórí ẹtì rí báyìí.
Farabalẹ̀, ẹ mọ̀nà fún mi tó pé ẹ káàkiri lẹ́wọ́n á ló pé kó lọ́mọ kí pé ẹ kọ́ mọ kúrò ládùúgbò.
Ẹ bá ti ké pọ́ kí ní ìka tó bá mi ṣe. Ẹ kàn ṣọ́ọ̀kì mi láàárọ̀ gidi.
Ẹlu kóńbẹ̀ yẹn o.
Ẹ mo gbà ṣe. Ní kwari àwọn.
Wọ́n lu kóńbẹ̀ yẹn o.
Ọ̀nà bọ́dí tẹ́lá ní.
Táǹkà yà ló wọ́n kígbe ẹ̀kọ́ mọ kúrò ládùúgbò pé tírélà ń kọjá.
Ẹ olùkọ́ ti lọ sàmì. Ṣe kábíyèsí ló ní kó sáré sí bọ́ọ̀tà. Wàláì ẹ̀kan. Èmi ló ń
Ojú yín dúró lọ́wọ́ yẹn.
Kàkà ni ẹ̀kọ́ mọ kúrò bàdàn ẹ̀ tírélà ń gbà wọ́n lójú o. Ọ̀gá o.
Títí ọ̀nà ní ọ̀dọ̀ òun ni
Ẹ dákun o, kí ni yóò gbọ́dọ̀ sọnù o? Ẹ sábà ń tọ́jú ẹ.
Ẹ̀dọ́ ní bó lè ṣe wá rí kéde. Bó lè ṣe lọ́dọ̀ yìí.
Mọ̀ wọ́rí ṣebí mi àti ẹni.
Èmi náà tírélà lọ sí lọ́dọ̀. Mo wọ́n làwọn fẹ́ já sí láti bẹ̀. Mo tírélà fẹ́ já sí láti
Ó kàn gbà lọ ọ̀sàlẹ̀ náà ni wọ́n gbàjá. Ó gbàjá.
Ọ̀nà bá wọ́n lè bọ̀ náà bá ọ̀nà bá ọ̀nà ṣé wọ́n ń gbà bẹ́ẹ̀ lọ ọ̀la ni? Wọ́n lè lọ ọ̀la.
Lọ ó dé ọba àgùn.
Ẹ̀kọ́ ọmọ kúrò ládùúgbò.
Ẹ túbọ̀ rẹ̀ tó ń pè ní ẹ kíní tí wọ́n kó yẹn lọ́dọ̀ yìí.
Wàhálà wà lọ́dọ̀. Torí típà tí bóyá rè kó kùtà ní kíní kwari.
Ẹ̀kọ́ ọmọ kúrò ládùúgbò.
Wàhálà ẹni tá ló ṣe kíní yìí.
For the next one week, tá a bá ń sọ̀rọ̀ development, kò yẹ kó sọ̀rọ̀ kankan mọ́.
Ẹ mú topic yìí. Wàhálà kò dáa. Ẹ bá jẹ ẹ bò mí gbọ́ o. Kò tẹ̀ tó wá sí tẹ́lá nǹkan wọn àwọn mọ́tò tí pàdé kọjá lọ àwọn pé kó kọ́ ọmọ kó.
Ọ̀ya, ẹja lọ bí ètò jọ. Ìyẹn náà ni.
Ẹ̀kọ́ ọmọ kúrò ládùúgbò.
Ọlọ́run. Pásítọ̀, ẹ wojú screen. Ẹ jẹ́ àjọ kà á o. FAAC received by Southwest states from January to June 2025. State governments inclusive of their local governments. Àwọn tí local government yẹn wọ́n kọ́ ni mo ti yọ kúrò torí pé wọ́n fi lọ bá state kan wí. Mo rò, èmi rò pé a nídìí kínní bọ̀, mo wá rí i pé àwọn tó gbé jáde nígbè ọ̀tẹ̀ ni. Wọ́n tún nígbà wọ́n gbé gbogbo Southwest jáde, tán wá lọ mú state kan, tán wá ń sọ̀rọ̀ loan, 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 wọ́n á ní kí n yọ yẹn kúrò ńbẹ̀.
Ẹ nídìí ká yọ o.
No, ẹ jẹ́ ká wo, ẹ má jà wo state kan, ẹ já wo gbogbo ẹ̀ papọ̀ kó má dàbí ọ̀tẹ̀. Ekiti State, ₦97.73 billion. Ondo State, ₦138.71 billion. Osun State, ₦133.29 billion. Ogun State, ₦108.88 billion. Lagos State, ₦464.51 billion. Oyo State, ₦196.23 billion. Kí náà fi máa ń pín iná? Wọ́n pè é owó tán fún wọn pọ̀, owó tán fún wọn pọ̀, sówó tó wá pọ̀ náà lélẹ̀.
Ah.
Láti January to June, adúrú owó yìí.
Monthly money.
Just 6 months, I divide 196 by 6.
Èwo lẹ kọ́kọ́ ń pín náà?
Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ wọn kọ́ bẹ̀rẹ̀.
Rárá, kí ló dé tẹ̀ bẹ̀rẹ̀ lórí Ọ̀yọ́?
No, iná Òun gan ló wà lókè, òun jẹ́ ló wà.
Ilé wa ni.
Òun náà ló tóbi jù nínú map.
Òun ni.
Borí bá
I divide 196.23 by By 6 months.
Ó yà lọ síbi kìíní.
Lọ calculate, o lè mọ lórí bí màá sì lọ ṣe.
Táwọn ṣe máa tiẹ̀ lè.
32.6 per month.
32 point something billion.
32.6, 32.6 billion.
Ló ń wọlé sí from January, February, March, tábàpínlẹ̀.
Owó local government inclusive, owó state and local government, ọ̀sán pápò kan náà gbogbo ẹ̀ ń lọ anyway.
No, Yes, exactly.
Àpò kan náà ni gbogbo ẹ̀ ń lọ.
Sówó yẹn tó nǹkan ní sówó tó ṣe.
32. Kábíyèsí ọlọ́, ó tó bẹ́ẹ̀ o.
Ẹ nínú gbogbo àwọn state yìí, state tí mo lè pé ó náwó dáadáa, ó náwó yẹn dáadáa jù náà lọ́yọ́ State.
Kí ni reason?
Yes.
Justification fún.
Circular road.
One, mo gbàbẹ̀, mo sì gbàbẹ̀ sí ju bí kìíní lọ.
Then Upgrading Ibadan airport to international airport.
Oh, great.
Owó ńlá ló ń lọ bẹ̀. Then àwọn It's ongoing.
It's ongoing.
Ẹ circular náà ń going.
Ongoing náà ni.
Then tẹ́ bá wo àwọn ọ̀nà wa ní metropolis, most of the road.
Ẹ náwó mọ́ọ̀jì lórí yẹn, wọ́n ha àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n dọ̀dà mí sí ẹ.
No, renovation is a lot of money.
No.
At least owó náà ni. You understand?
No, ṣùgbọ́n kò
But it's very but it's very cost effective.
Yes.
Oh, cost effective. But if you look at the parameters nothing ha nothing dà mí lé lórí, wà á rí pé innovation gidi ni.
Of course, ó tick, mo understand.
Innovation is solid innovation.
Kì í ṣe pé wọ́n ṣe bíi pé circular.
Àwọn míì tàbá fẹ́ kó àwọn míì tàbá fẹ́ kówó jẹ, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa ha gbogbo ẹ̀, wọ́n máa dà mí sí ni.
Bọ̀
But this is a great innovation.
Ọ̀yọ́ lẹ wà, Ọ̀yọ́ lẹ ti ń sọ̀rọ̀ báyìí, ẹ̀ dọ́sùn, ẹ̀dẹ̀ dòǹdó, ẹ̀dẹ̀ gìtì, àwa lọ bẹ̀, àwọn sọ̀rọ̀ lé lórí. Àwa lọ bẹ̀, ìyá ní àwọn Èkìtì, ọ̀nà ń jẹ wọ́n níyà, we know. Ọ̀ṣun, wọ́n ń sọ̀nà, àti ṣe flyover.
But Ọ̀yọ́, èmi a ní justification fún owó yẹn.
Àwa náà ní tíà.
Apart from that, teacher tán gbà tó pọ̀.
Ó pọ̀.
Wọ́n ti ìhà lẹ́tà tọ̀dọ̀ wa, wọ́n ti ṣe test mọ́ wọn ìhà.
Wọn yà lẹ́tà lọ́dọ̀ yín kí tó ní o. Mo ti ka circular road, mo ti ka airport, mo ti ka àwọn ọ̀nà gbòòrò tán ṣe dáadáa.
Wọ́n gbà Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ọ́.
No.
Irọ́, everywhere náà ti ẹ̀ lámọ̀tẹ́kùn tọ̀dọ̀ wa.
Then mo ti sọ àwọn teachers tán gbà.
Ìyẹn ni ẹ.
Gbogbo ọ̀dẹ̀ yẹn sanwó fún.
Teacher yẹn nìkan lè fi ju ọ̀dọ̀.
Wọ́n dẹ̀ ń san salary.
Teacher yẹn lè fi ń jọ́dọ̀ wa.
Wọ́n dẹ̀ tún ń tọ́jú àwọn pensioner.
The same thing níbẹ̀ yẹn náà, Ọ̀ṣun san gbogbo alátúnṣe flyover alátúnṣe kan nífẹ̀ẹ́.
Terminal.
Àṣẹ kan
Terminal.
Kí ni jẹ́ terminal?
Èwo Terminal?
Ọjọ́ terminal, Ìwó Road terminal, Challenge terminal.
Wọ́n ti ṣe yẹn Bẹ́ẹ̀ kì í ṣe January tó ju wọ́n ṣe yún un. Ah, first time wọ́n ti ṣe yẹn, àbẹ̀wò ṣẹ́ẹ̀tún ti ń kọ́ mi ni.
Wọn sá ti parí ti Ìwó Road.
Bí ààyè náà sọ o.
Ti ọdún yìí ní 2025.
Ti yá èdè yìí o.
Ẹ gbàgbé lórí terminal, wọ́n ti ṣe terminal ní terminal first time yẹn kọ́ o. Kápẹ́ wòrò náà ṣe parí, aṣọ pé ó lè bọ́ sínú ẹ̀rọ ẹ̀mọ́. Àwọn tí ń ṣe lọ́wọ́ báyìí, Ọ̀ṣun ní sì ń lead báyìí, àwọn tí ń ṣe lọ́wọ́ báyìí.
Àwọn tàbí tẹnu kí ló tún lead?
Alá ẹ lọ sí fẹ̀sì, ẹ rí bridge ní Mayfair.
Ṣé ká tún play kíní ẹ̀ nígbà bá mọ̀ wọn ara rẹ̀?
Ṣẹ́rí sir, ṣẹ́rí sir,
A padà delete.
It's quite unfortunate that when the president sọ̀rọ̀ tí president ní, "Why are you looking up to me?
Go to.
Go to your governors in your different states and hold one accountable.
Hold them accountable.
They are getting so much money." This is accountability in its best. Wípé wọ́n show owó tí each of the states ń gbà, and then you begin to wonder, if you are getting so much, why do we need to go for more loans? What do you want to do with more loans? Then which means our priorities are not set right. Mo mọ̀ pé the infrastructure ń lọ lọ́wọ́ ní Ọ̀yọ́ State.
Gan.
Wọ́n tún ra jet mélòó náírà, àbí kò ń ṣe helicopter o.
Jet kí lè rẹ́ mi ṣe?
Fún security.
Wọ́n lè lò for everything now. Tí election kìíní náà bá dẹ̀ dé, ó máa useful.
No, helicopter lẹ need fún security, kì í ṣe jet.
That's your own description. N táwa fẹ́ rà lára yẹn. That's your own. Àwọn ìwà you can't take any Only reason àwọn jets kan tó yẹ pé they are cost effective and their utility uses na wà fún.
No, jet lẹ́ mọ̀ fi ṣe security.
So understand?
What is your advice for the ongoing government in Oyo State?
My advice.
So that wọ́n á fi pa ẹnu àwọn tí ọlọ́tẹ̀ mọ́. So that èmi fi pé iṣẹ́ tó ń ṣe yìí pọ̀ gan. But tí transparency yẹn tó bá wà débi pé àwọn èèyàn mọ̀ pé òkè o, airport ń lọ o, iye báyìí ni o, ṣe é pa àyọkù ònú owó òun, circular road yẹn o, iye báyìí ni o, iye báyìí ni circular road o.
Transparency bá wà. Iye tá a san salary iye tá a há fáwọn òṣìṣẹ́ olóṣèlú rèé o.
Ẹ sọ no, ẹ dé o.
No, it's part of it.
Rẹ̀ náà òun ò ní náwó àpò wọn.
Ṣe mọ̀ pé no, oh,
Contractocracy, iye tá a ná lórí
Ẹ sọ pé contract yẹn, tá a bá tiẹ̀ lè mọ gbogbo ohun tó kù, tá a bá mọ iye tí, ok, ó yẹ kí ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ iye circular road ká mọ phase one.
Mọ, it's ongoing everyday nìkan wọ́n.
Ẹ ó ní iye tán award ẹ̀ fún contractor.
No.
Tí wọ́n bá wọ́n.
Wọ́n upgrade the prices every day ni. Cement gbàtàn béèrè.
We should be.
Bá a ti ń ṣe nìyẹn jọ.
Ẹ ti bẹ̀rẹ̀.
Èrú ti wọ̀ o.
Headmaster.
Don't try to sọ̀rọ̀ because bàtà bẹ̀rẹ̀ tán ṣe kínní pé àbí 7,000 ní cement kínní.
8,000.
10,000 plus ní ṣe o kọ́lé ní àbí kí ni problem ẹ?
Dandan ni kẹ́ra ládùúgbò ni.
10,000 plus No, even wholesale gan wọ́n sí.
Dandan ni kẹ́ra.
You see, a máa upgrade the prices ni.
Alhaji olè ní o.
Èmi.
Olè ní.
Èmi.
Olè ní.
Èmi.
Alhaji olè ní.
Á pàdé.
Ó, á pàdé. Torí tó yẹ kó jẹ́ nì ìgbà tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ contract, ṣe rí ìlú nílò àlàyé látọ̀dọ̀ ìjọba.
A ti ń ṣàlàyé ilẹ̀ ẹ̀gbọ́n etí di ni.
Kó bá lè yé wọ́n ṣàlàyé o. Wọ́n ṣàlàyé o. Ẹ ṣàlàyé fún wa pé ok, ìgbà tẹ́ ẹ sọ pé ok, ẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o, iṣẹ́ àkànṣe o, a gbọ́ iye tẹ́lẹ̀ fẹ́ fi ṣe ni. For example, government house, ẹ sọ pé iye báyìí lẹ fẹ́ lò, which is very right.
Ṣé bẹ́ẹ̀ yẹn PV tiwa Tí igi ti ń wù lórí mosque, tó ń wù lórí church, tó ń wù lórí gbogbo ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, tí ọ̀dà bẹ̀ tó pé fence ibẹ̀ gan, páànù la fi dí tá a fi ṣe gbogbo ẹ̀.
Ibo? Yẹn
Níbo?
Ní government house.
Ní pẹ́fọ́ Government house yẹn, páànù àwọn tó wọlé.
No, ṣé àmọ̀ pé wọ́n sọ iye tí wọ́n fẹ́ fi ṣe yẹn? Ó kéré o, ó pọ̀ o.
Wọ́n
Wọ́n tiẹ̀ ti sọ fún wa.
Wọ́n ti sọ.
Èmi tó ń justify ni.
Ẹ mi ti ẹ̀ tó dákọ̀ yẹn náà dẹ tí o sì jẹ́ ń dákọ̀ ẹ̀ torí ọ̀tẹ̀ tó wà ń bẹ̀ ni ò jẹ́ ń dákọ̀ ẹ̀ sì ń dẹ́ mọ̀ pọ̀ nǹkan kan. Now, èmi rò pé
Ní tó bá pọ̀ ṣe kó má sọ púpọ̀ ni.
Ó yẹ ká ṣàlàyé fún wa. Ṣé bá ṣe sọ ti government house 70.
Ṣé mọ̀ pé owó tó wọlé láti ìjọba àpapọ̀ là ń sọ yìí?
Yes.
IGR.
Mo rò pé ó yẹ kí ìjọba jẹ́ ká máa mọ IGR monthly.
Èló ló ń wọlé fún Wọ́n máa ń sọ, wọ́n máa ń sọ.
A kàn lè fún yín.
Wọ́n máa ń sọ.
Wọ́n máa Ẹ tá à ń sọ fún yín yẹn, a kàn sọ fún yín ní o mọ̀ pé
Wọ́n máa ń sọ. Ẹ ṣáà tiẹ̀ sọ.
Wọ́n ṣáà tiẹ̀ sọ nǹkan kan fún wa.
A kàn máa ń sọ yẹn ni.
Wọ́n máa ń sọ.
Àti pé
Sówó òlu ní àbówó yín àbá.
Ah, ẹ sà, níbo ni a ti máa ń rí?
Owó tá à ń sọ fún yín.
Owó tá à ń sọ fún wa yìí.
Níbo?
Ẹ lọ ṣe tó bá wù yín.
Information.
Níbo?
Kí lẹ wí?
Ẹ lọ ṣe tó bá wù yín.
Èyí tẹ àwọn tèmi mọ̀ lèmi mọ̀ bí
Ní tó bá wù yín ní ká lọ ṣe.
Ẹ gbogbo òlu là ń sọ.
Àwọn àpá 6 billion, kí ni problem
Ṣé kò bófin ìjọba mu?
Ó bá mu o, ó yẹ kán lè sọ.
Ta ló fi yín bẹ́ẹ̀ àbá?
Ẹ wo, ẹ jẹ́ n sọ̀rọ̀ bí ìjọba ti máa ń sọ̀rọ̀.
Ìgbàjọba kálá wọn máa kó máa sọ.
Ó yẹ kán lè sọ.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ bí ìjọba ti máa ń sọ̀rọ̀.
Wọ́n máa sọ.
Ṣé you understand?
Yeah.
Torí mi ì mọ problem tẹ ní aláàánú yìí bá àgbáyé báyìí, kí ni problem iṣẹ́ yìí lè fẹ́ bá allocate ẹ̀ ni? I mean, you people are just getting out of your hand. Nǹkan tí yóò kàn yín lẹ́ẹ̀kan sọ̀rọ̀ lé lórí.
Owó òlu mọ̀ ni, kí mọ̀ sówó ní.
Owó òlu ni.
Owó òlu ni o.
Mélòó ni ti You see, look, ẹ ti yàn wá síbẹ̀.
Ó yẹ ká béèrè o.
Alhaji, why are you defending Oyo State government finance? Ṣé ẹ jọ ń pín ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí nìyẹn.
Ṣé ẹ rí ẹ kíní ti kó ló ṣàlọ́wọ́.
Àwọn àgé.
Ó kàn ní bàbá ẹni tí ó
Wọ́n tí wọn ò bá rí gé mọ́tò rùn mọ́lẹ̀.
Irọ́ ni.
Ah, kí ni jẹ́?
Ọba gbọ́ ọdún ni o.
Ìjẹ́ wọ́n fọ ẹ̀mí tẹ́mi bá sọ ni pé irú IGR yẹn, ó yẹ kí gbogbo gọ́ọ̀mẹ̀ntì ló yẹ kán jẹ́ kí àwọn aráàlú máa mọ̀ pé iye báyìí lẹ́ ń pa.
Àlàyé tá a ṣe fún yín ni pé- Ọ̀ọ̀.
Iye báyìí la pa
A mọ̀ tó àṣírí ara wa.
Every level of government in Nigeria is not transparency.
Ṣé àmọ̀ tó àṣírí ara wa
They have no integrity.
Ṣe rí, àmọ́ ó yẹ kán lè sọ fún wa pé iye báyìí la gbà, iye báyìí la pa.
Every government ni o.
Gbogbo Gbogbo wọn ló yẹ kó máa sọ, but unfortunately wọn kì í sọ fún wa. Ó dà pé federal government nìkan ni lórí
Wọ́n sọ o, a máa sọ pé ta make Nigeria rùlé o ní month o, ètò make Nigeria month rẹ ní o.
Wọ́n sọ fún
Àwọn sọ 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 o àwọn No, even lọ sí Google gan kọ̀ọ̀rọ̀ pé Ẹ, iye tá make ní.
Privy no. Màá ṣe lọ Google. ẹni kí ewédú náà lọ Google tó.
Wọ́n sọ.
Ẹ bá a ṣe sọ Yorùbá.
Ẹ tó ń tarú náà.
Ẹ ₦40 la pa ní month yìí o fún IGR o. Month tó tún tẹ̀lé nǹkan báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a bá ń gbọ́.
Wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ.
Mi ń gbọ́.
You look into the books.
Mi gbọ́. Ní tẹ́mi kan máa ń wò ní pé iye tó bá release fún state, wọ́n máa ń gbé jáde. Federal government tó gbé jáde pé iye báyìí la release fún state, iye báyìí wọ́n máa ń ṣe.
Ṣé rí, ẹjẹ́ sọ yín nǹkan fún yín, tó bá ti di pé èèyàn ń tọpinpin, èèyàn àbòsí ni.
Kò dáa.
A máa tọpinpin pẹ̀lú rẹ pẹ̀lú ọ̀pá, kí ni problem yín bẹ̀? Ebi ká ti rí iṣẹ́ ìràn iṣẹ́ àkànṣe kẹ́gbẹ́ tí ká ti rí everything ní.
Iṣẹ́ àkànṣe Iṣẹ́ wọlé wọlé.
A ṣe títì fún yín, a ṣe gbogbo ẹ̀ fún yín, a ṣe Fáṣọlá fún yín, a ṣe circular road fún yín, a ṣe government house fún yín.
Oh, yes.
We are doing everything for you. Still ẹ ṣàmọ̀ complain náà ni.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì tó bá ti ń ṣàlàyé faraàlú ṣe weakening ni?
Wọ́n fi ṣe yín.
Kì í ṣe weekly no, ẹni yẹn gangan ló ń ṣèjọba.
Ẹ wo àlàyé mo ṣe ṣé kílẹ̀ tó fẹ́?
Ẹni yẹn ló ń ṣèjọba. No, níta fẹ́ pọ̀ o. Bí ṣe ń lọ yẹn ló yẹ kẹ́ mọ̀ àlámọ̀ tẹ̀lé gba iye tẹ́ pa ni o, iye tẹ́ rí ni o, iye tẹ́ náà kú ní òkun kan báyìí. Ah, mo sọ fún ìpè ní.
Ẹ fẹ́ ṣiṣẹ́ kankan mọ́ gbé ojoojúmọ́ la mọ̀ sọ fún yín pé a ní iye ta ní láìsẹ̀ kọ́ àtẹ̀wà. Look, tá a bá ti fún yín ní basic tá a ṣe, ó ti parí.
Níbi kan wà tí mo ti ṣiṣẹ́, wọ́n gbé kinní àpótí sílẹ̀, àpótí Christmas bíi pálí báyìí, wọ́n ń ju owó sínú ẹ̀. Àwa bíi mẹ́ta kan, wọ́n ní ká mójútó kinní yẹn nígbà yẹn.
Kí wọ́n bá sì wọ́n ọ́fíìsì, wọ́n mọ̀ jogó síbẹ̀, òbí kóló báyìí ni. So wọ́n gbà tó wáyé ń dáwà ní kó mọ kó lọ lábí kó kè epo láì kí lára ó lára ráìsì wàrà kìíní o àsọdún èló wà lánàá ewó yòókù kó ní kò tiẹ̀ yé mọ́. Ìbọn láyé mi ẹ̀mẹ́ta tó gbọ́ mi.
Iṣẹ́ pọ̀ jù ni.
Dákọ̀dákọ̀ rẹ̀ ọlọ́run.
Iṣẹ́ pọ̀ jù ni.
Látọ́ wà pè sí mi ti pé Mr ẹ wo tiẹ̀ tí orí fọ̀ wọ́n tiẹ̀ ní kó máa lọ sí tù pásọ̀ tí mo fi kó bẹ́ẹ̀ rójú tó kìíní yẹn o. Later lẹ́ni kẹta wá sọ pé ká mọ̀ bínú kìíní yẹn o, owó yẹn ò ṣe dá padà o, ìsìlẹ̀ ká pa 80,000 ká ná 30,000, ṣùgbọ́n nígbà táwọn lọ rajà wọ́n ní 10,000 jùlọ lọ́jà. That's what we were told. Ó ní wọ́n yọ máa wọn lára.
Federation of Ibadan Student Union, ẹ̀ka ti Ládòkè Akíntọ́lá University, wọ́n wà ní ilé agodo pẹ̀lú nínú studio pẹ̀lú wa. Kí ni wọ́n wá ṣe tí wọ́n bá wọlé, wọ́n sọ fúnra wọn. Ṣùgbọ́n ẹ já fún àwọn èèyàn láǹfààní láti pè wọlé díẹ̀, 07041001887. Ọlọ́run, mo dúpẹ́ pé ó fún mi ṣe láàárọ̀ yìí tí mo kápá àwọn èèyàn wọ̀nyí. 07041001887, +447405697158, +447405697158. Ẹ̀yin ẹni yìí wá tá a pè láàárọ̀ yìí, ẹ dákun, ẹ mọ̀ bọ̀ ń bí sọ ẹ̀sìn báyìí o. Àti ń dúró dèyìn tí n bá ti kó òun bí wọn lọ ọbẹ̀ nu o. Kọ́lá Omídọ̀tún ti wà ń bẹ̀ àti gbogbo àwọn èèyàn wa lágídígbò, Skélébé náà ti wà ń bẹ̀. Ẹ̀yin ẹni yìí tá a pè lónìí, Ọlọ́run ní sọ yín dẹni ẹ̀tẹ́ ẹ̀ mọ̀ gba yìí títí ayé ni o. Àwọn èèyàn rẹ tí wọ́n ti contribute sí àwùjọ, tí wọ́n ṣe dáadáa, àwọn là ń pè lẹ́ni yìí, àwọn la fẹ́ fún ní àmì ẹ̀yẹ lẹ́ni ní Kúnlé Hamzat Ratau Hall, Kúnlé Hamzat Ratau Hall tó wà ní iléeṣẹ́ BCOS nìbàdàn. Ọ̀yà sáwọn èèyàn ti
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello.
Ẹ̀mẹ́ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò sà.
Yes sir.
Lágbára lọ́wọ́ ẹ̀ ní sọ́tọ̀ ọ̀rọ̀ yóò ní dàrú.
Àmín.
Nàìjíríà ò dá o.
Ah, network yín ò dá ń bẹ̀ yẹn sà. Kò dá.
Ìwà èmi ń gbọ́ yín, èmi ń gbọ́ yín.
Network yín ò dá rárá. Yóò máa. Hello. Hello.
Ẹ̀rọ, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ sà, láti Kaduna la ti ń pè yín.
Kaduna wa kan náà.
Pẹ̀lú ògùn Ọlọ́run sà.
Wow. Ẹ ra sà.
Ẹ dákun tó lọ́wọ́. Orúkọ mi ni Sharafadé Abdulrahim látòrí àpáta ní Kaduna.
Yes sir.
Ẹ dákun tó lọ́wọ́, àkíyèsí kẹmùkàfẹ́ pè lórí comment ìgbé abára wa dé tí a mọ̀ ń ṣe yìí. Ẹ dákun. Ẹ jọ tí àwọn bàbá wa ìjídìran honourable speaker tí wọ́n kọ́ mọ dákun kọ́ mọ dé Yorùbá wọn mọ̀ pọ̀ ju òyìnbó wọn lọ, nítorí ilé Haúsá táwa wà níbí, ẹ lè rí i kí wọ́n mọ̀ ṣe prógrámù kẹ́ gbọ́ òyìnbó kan. Ní Haúsá ló mọ̀ ẹ dákun
Bá ti design program eléyìí nìyẹn.
So ẹ dákun tó lọ náà, lọ́mọdé Yorùbá wọn pọ̀ nítorí àwọn ọdún, nítorí ìsìn bí òṣèlú pè yín, àwọn èèyàn pé sídi rédíò ní jẹ́ online láti ń gbọ́ yín. Owó tá a dẹ̀ ná kò sówó kékeré. Ẹ dákun torí Ọlọ́run, kọ́mọ bá wa dé Yorùbá wọn mọ̀ pọ̀ ju òyìnbó lọ.
Ẹ ṣe.
Káde káde gbọ́ ní gbèsà.
Ẹ ṣe, ẹ ṣe gan ni, ẹ ṣe.
Ẹ̀sẹ̀.
Yes sir, yes.
Wọn mọ̀ pé bá ti design program yẹn nìyẹn.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ọlọ́mọ bùkún gbóyún bẹ̀ yẹn.
Àmín.
Ọ̀dà, kí ni ìtumọ̀ nígbà ewúyé tí Tinubu fáwọn gómìnà tó ń yáwó, kí ni ìtumọ̀ ẹ̀? Kò ní mímí náà tí wọ́n fẹ́ jẹ gbèsè di àwọn ọmọ ọmọ tí ń bọ̀ lẹ́yìn ni. Ẹ dákun, ẹ dákun, tó tó ní ìsìn wọ́n fọlọ́n bẹ̀yìn, ẹ pè wọ́n lákèésí gbogbo àwọn gómìnà yẹn wọ́n ń fún ọ lówó, ẹ̀ ń tọ́ ń yáwó, kí lè fi ń ṣe? Ẹ sọ owó tó ń pa wọlé láti local government gbogbo, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ jọ, àwọn òjẹnu gọ́ọ̀mẹ̀ntì o, èmi ṣe lóṣèlú o, ṣùgbọ́n Ọ̀yọ́ ń pè ọ́ Àgídìgbò Filanzat. Mo mọ daddy, mo mọ fans àwọn daddy nígbà tó fi wà láyé. Inú mi dùn bí n ṣe ń gbọ́ yín. Ẹ dìde, ẹ jáde fún gómìnà, ẹ lọ́jọ́ wọlé. Gbogbo àwọn tó ṣe mínísítà, kọmíṣánná sí nǹkan nǹkan ilé ẹlẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn. Ọlọ́run gbòkó gbé ó dàbọ̀.
Wọ́n lọ́wọ́ bùkún gbogbo wa.
Àmín o.
Ó sì ẹ̀ sáà lọ́wọ́ bùkún wa.
Wọ́n sì lọ́ọ́ ìjà wọlé.
Ah, Hello.
Hello. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
SOJ ló ń pè láti France.
Àti rè.
Èmi náà fẹ́ touch on the issue of loan at the moment because I'm thinking of something. Látìgbà tí Tinubu ti dé, one of the things tí àwọn APC ń claim as their achievement, lẹ́yìn tán yọ subsidy kúrò tán, state míì tó jẹ́ pé monthly allocation ẹ̀ is about 7 billion, àwọn state yẹn gba 28 billion, ìmíì gba 26 billion. So allocation ó triple láwọn ibì kankan, ó in fact ó lọ up to quadruple. Now, if with all of this allocation àtúwà ń yá owó, tó bá yẹ pé allocation yẹn ò wá kó tó yẹ pé kò triple nǹkan, kí ni ò bá ṣẹlẹ̀? Ẹ káàárọ̀.
Ẹ̀yin náà, ẹ káàsán.
Justification for borrowing.
Ẹ káàsán. Èwo ni ẹ káàárọ̀? What's the meaning of ẹ káàárọ̀?
Àgbúdọ̀ yáwó mọ́, nǹkan táwọn ń dà láti sọ.
What's the meaning of ẹ káàárọ̀? Kò síbi, kò síjọba tán tí kì í yàwó. Pastor, somebody said you put on white cloth this morning. Don't put red oil on it o.
Kò yé nìyẹn pé sarcasm.
Because the way you are trying to, but we know you for eating the nail on the head.
Kẹ́ni yẹn ò understand pé sarcasm ni.
Sarcasm kọ́.
When true.
Sarcasm kọ́.
Mo represent ìjọba bí ni.
Àfaramọ́ kí wọ́n.
Ẹ ti get it about the design. You see, sarcasm in when issues were humorously.
Alhaji, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Nìyẹn ẹni ò mọ̀ ní kò yé.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, Alhaji.
Yes sir.
Mo kí gbogbo ẹ̀yin tó wà ń bẹ̀ yẹn, Honourable Ojúdìran Ọba Àgùn, mo kí gbogbo wa. Agbára Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ẹ̀ ní kú láéláé o.
Àmín.
Ẹ máa ga nínú ìmọ̀, nínú ọgbọ́n.
Àmín.
Iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe lórúkọ Ọlọ́run alágbára, ẹ ní gbé títí ẹni ẹlẹ́ni sórí kẹfà tiyín lọ́wọ́.
Àmín o, àmín.
Ọlọ́run á bá yín gbé ẹrù tiyín náà níbi tó wúwo àti níbi tó fúyẹ́, Ọlọ́run á bá yín gbé.
Àmín.
Ṣé ti rí Ọpẹ́yẹkùn lórúkọ mi, orílẹ̀-èdè Brazil ni mo fi ṣe ibùgbé, ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, mo wà nílùú London. Àwọn nǹkan kan ni mo fẹ́ sọ. Ìgbà tó ń ṣe ètò lánàá, ẹ sọ àwọn ọ̀rọ̀ kankan, ó dàbí ìgbà tí a ní sọ lọ́jà kan ń ṣètò, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Brazil. Ṣe rí ìlú ìjẹ́lú tó jẹ gbèsè jù ní gbogbo àgbáyé tẹ́lẹ̀. Mo ti wà lórílẹ̀‐èdè Brazil sí mo ti ń lọ bí ọdún 12. Ìlú jẹ gbèsè jù ní gbogbo àgbáyé ńgbà kan, ṣùgbọ́n gbà tí president torí ẹ̀ pé tó ti mọ ibi rí, tó ti gé lọ́wọ́ lẹ́nu ìgbà tó ń ṣiṣẹ́ ní company tí ní factory tí machine ti gé lọ́wọ́, tó débẹ̀, tọ́lọ́run gbé sípò, tó jẹ president, ó set things right. Mo ń sọ nípa Inacio Lula. Ó ṣe ọdún 8 ẹ̀, ó pé wọ́n tún ṣe tún gbé, wọ́n tún lọ pè é wá pé kó tún wá, òun ló tún ṣe padà wá ń bẹ́ẹ̀ sìn yìí. What am I trying to say? Kí gbogbo Nàìjíríà kí wọ́n jọ, kí wọ́n tẹ́tí gbọ́ mi, kí Ọ̀yọ́ kán jọ kán tẹ́tí gbọ́ mi. Ṣé ti rí ní Brazil lénìí, system Brazil lénìí ni pé tí senator kan bá fẹ́ jáde, tí ẹnìkan bá fẹ́ jáde, àwọn tí ebi ń pa, à ń pe ọ̀dọ̀ wa ní bíbáyìí ní favela. Favela means slum, it means ghetto. Favela la máa ń pè. Àwọn èèyàn ló máa wá dìde ní favela pé ó dàbẹ̀ ni pé eléyìí, ìwọ ni olórí wa. Favela náà ti ń ta kíní tí wọ́n máa ń fín sí mú, favela náà ti ń ṣe oríṣiríṣi tí oríṣiríṣi ti ń jáde. Ní bíbà yìí, kò sí ìdájọ́ pé ẹ mo fẹ́ gbé lọ fọlọ́pàá, ìdájọ́ ìbọn ló wà téèyàn bá ṣàṣemáṣe. Favela yẹn làwọn èèyàn ti máa wá dìde pé ó yá, ìwọ wá lọ ṣolórí wa. Wọ́n wá make sure pé ẹni táwọn fẹ́ kó lọ ṣojú wọn nílé ìgbìmọ̀ yẹn, wọ́n á make sure pé ó wọlé. Ṣùgbọ́n ẹni yẹn, wọ́n á máa wá sọ fún bó ṣe ń lọ pé tó bá ti bí ẹrẹ, ọdún 4 tó o máa lò, ìyẹ́ ẹ̀ àti bàbá ẹ̀ wọn ò gbọ́dọ̀ kúrò lákàtà wa ń bíbà yìí. Ọmọ tó o bí ni àbáwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀, wọn ò lè kúrò lákàtà wa ń bíbà yìí. Tó bá ti wá bí ẹrẹ, kó lọ ṣèṣekúṣe lọ́hùn. Brazilia nílé ìgbìmọ̀ tó ń lọ yẹn ló ti máa gbúrò, wọn ò lè ṣeṣekúṣe orí àpèṣẹ tí rí Brazil corrupt ju Nàìjíríà lọ, ṣùgbọ́n àwọn tí ebi ń pa, àwọn ló mú Brazil dúró.
Nítorí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe alájẹbánu. Àwọn tébi ń pa ló ń gbé èèyàn jáde. Tẹ́ bá wo gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin ní Brazil lénìí, àwọn tí wọ́n rọ́wọ́ họrí wọn ò fi bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n àwọn tí ebi ń pa, àwọn ló ń gbèyàn jáde, ló máa support ẹ̀, ní wọ́n á fún ní gbogbo ohun tó nílò, ni wọ́n á wá gbé débẹ̀, á wá ṣe. Òun lè fi rí Brazil tí Brazil ń develop, tó ń develop lénìí. Amẹ́ríkà bọ́n ṣe wà, wọn ò lè fi Brazil ṣeré, nítorí nínú àwọn ohun tó ń lò fún aeroplane wọn, Brazil ló ti ń jáde, many things. Ẹ jọ̀ọ́, mo rọ àwọn èèyàn, àwa tí ebi ń pa nílùú Nàìjíríà, ẹ jẹ́ ká gbìyànjú á mú àwọn tó ń ṣe dáadáa ládùúgbò wa. Gbogbo ẹ̀kọ́ lówó. Ire o, Aláàjì, Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Wọ́n ti sọ̀rọ̀ o.
Wọ́n ti sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ dáadáa. Lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa tẹ́bi ń pa, ẹ jẹ́ ká gbìyànjú ká gbé èèyàn jáde, ká sì tẹ̀lé títí tí ó fi wọlé. Tá a bá rẹ̀ tẹ́bi ń pa, wọ́n lè ṣe bẹ́ẹ̀, àbí?
Ebi ń pa mí.
Ẹni tó ní pásítọ̀ sọ̀rọ̀ dáadáa, á ẹ̀ gbọ́ Yorùbá kankan, àti pé Ọlọ́run ló gbàdúrà mi lára pásítọ̀ láàárọ̀ yìí. Pásítọ̀ tó yẹ pé wọ́n ti sọ ohun tó yẹ pé Ọlọ́run ní ọba ń dìfẹ́ǹdẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá University l'Ógbómọ̀ṣọ́, wọ́n wà níbí, ẹ súnmọ́ wa, tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, Federation of Ibadan Students Union, FIPSU. Súnmọ́ kìíní ìkó lò.
Ẹ káàárọ̀ Nàìjíríà, gbogbo àwọn òbí wa nílé àti àwọn akẹ́kọ̀ọ́. Orúkọ tèmi ni Hasan Farouk. Mo láǹfààní láti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ Ìbàdàn ní LAUTECH. So wíwá tá a wá gbé àlẹ́ ní, a wá ṣe polówó àìpé ìpè ìkéde FIPSU Week tá fẹ́ ṣe ní November. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àṣà wa ní nǹkan tí a fi máa ń
Gbéra wa lárugẹ.
La fi máa ń gbéra wa lárugẹ.
Àfi sọ̀rọ̀ ẹ̀ tá a jẹ́.
Yorùbá yẹn sọ torí pé Ìbàdàn lẹ ti wá, ẹ gbọ́ Yorùbá Ìbàdàn.
So
Microphone kò kí ló microphone
Kí ni ò jẹ́ ká gbọ́ microphone ni ò jẹ́ wọ́n gbọ́ Yorùbá ń bàdàn àwa àṣà àṣà.
Get set that video.
Máa gbé ọba
So kí tó tẹ̀síwájú, mo kọ́kọ́ fẹ́ rọ àwọn òbí wa àtàwọn akẹ́kọ̀ọ́ wa pé ká máa gbé àṣà wa lárugẹ, nítorí pé àwọn àǹfààní wà tó yẹ pé a lè má tí ì rí ní ìsìn. Ó lè má jẹ́ pé ìgbà tá a ṣe wà ní ilé ẹ̀kọ́ ló máa jáde. Ó yẹ pé tá a bá ti jáde ilé ẹ̀kọ́ ní àwọn àǹfààní yẹn ṣẹ̀ṣẹ̀ máa jẹyọ. So ara nǹkan tá a tún fi wá lénìí ni pé a fẹ́ present award of honour fún Dr. Oriyomi Hamzat gẹ́gẹ́ bí grand patron wa fún ọjọ́ náà.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ẹ jẹ́ ká tún àtẹ́wọ́ yẹn pa ni. Àwọn màmá yìí sókè ní mi dúró de kìíní ẹ̀, ó yẹ kó yẹ yìí.
Grand patron fún ọjọ́ náà.
Ìbàdàn nù. Ìbàdàn nìyẹn.
Ó yá, present.
Ìbàdàn nìyẹn.
Lórúkọ Ìbàdàn àti gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wa, lórúkọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, mo present award yìí fún daddy wa Dr. Oriyomi Hamzat.
Thank you.
Ẹ̀yin ẹgbẹ́ wo? Ẹ̀yin ẹgbẹ́ wo?
Ẹgbẹ́ ọmọ Ìbàdàn.
Níbo?
Federation of Ibadan Students Union, LAUTECH.
Ìyẹn A for apple dùn lẹ́nu ẹ̀ ju Yorùbá lọ.
Ọ̀kàrẹ̀ láìjàre, thank you. Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀. Èbó lọ ẹ̀ka ni ó sọ.
Ẹ but the point is, àmọ́ department tó lẹ́wà lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
No, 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 no. Ẹ ṣe, ẹ ṣe, ọjọ́ ti lọ, dágbére. Fún èso ọmọ bá àgbọn ọmọ Ìbàdàn ni wọ́n.
Ẹ sọ kọ́ mi lẹ́wà ní sọ.
Ṣé kí wọ́n mọ̀ pé ẹ̀kọ́ ọmọ kó ń ta lọ fẹ́?
Àgbàdà delete fíìmù.
Ó yá.
Comrade Fẹ́mi Babalọlá Ọba Àgùn ní orúkọ mi.
Comrade Ọmọlólójì ti ní orúkọ mi.
Ṣẹ́gun Ògúngbàyí.
Ẹ̀kọ́ ọmọ kó ń ta o. Ẹ̀kọ́ ọmọ kó ń ta o. Oríyọmí Hamzat lórúkọ mi. Fi kíní yẹn sign off wà náà.
Ẹ̀rọ ọkùnrin.
Òun bú Ìbàdàn nísìnyí. Ọjọ́ wo ni ẹ fẹ́ ṣe Ìbàdàn dé yín? November 7.
November 21. Ṣé bá màlá wà ń bẹ̀? Àmàlà dé. Ok.